Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mo sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára, mo mọ orúkọ rẹ̀, bàbá rere. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mo sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára, mo mọ orúkọ rẹ̀. Òun lọ́ba tó gbáyé mi là o. Òun lọ́ba tó ráyé mi padà o. Òun ló fún mi ní ìṣẹ́gun tó dájú o. Àtóbi jù, mo mọ orúkọ rẹ̀, ògo ni fún ọ. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mo sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára, mo mọ orúkọ rẹ̀. Ìwà sáyé rẹ̀ ló sọ mí dá lágbára. Nínú ẹni tó ń gbàdúrà lójoojúmọ́ o. Ó gbà mí lọ́wọ́ ogun ìjì Sátánì ìjọba òkùnkùn gbogbo. Alágbára, mo mọ orúkọ rẹ̀, ó ṣe bàbá. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mo ń sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára, mo mọ orúkọ rẹ̀. Orúkọ rẹ̀ ni mi ń gbàdúrà o. Torí lórúkọ rẹ̀ láti fi lélẹ̀ o. Kí gbogbo eékún kó máa wólẹ̀ o. Mo ké pe Ọlọ́run lórúkọ rẹ̀, mo rí dáhùn sí ìbéèrè mi. Ó ṣe bàbá o, lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mo sìn o. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára, mo mọ orúkọ rẹ̀. Ọba ilé tí gbàròyé mi o. Lórúkọ rẹ̀ gbogbo igbe ẹ̀bẹ̀ mi sọ́lọ́run o. Gbogbo ẹ̀ ni mo rí dáhùn ẹ̀gbà o. Ẹ̀rí rere ayọ̀ ló ń jẹ́ tèmi lórúkọ Jésù. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. O, o, o. Ọba mímọ́ lọ́ba tí mo sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára, mo mọ orúkọ rẹ̀. Ó ń gbàdúrà, ó ń gbọ́ tèmi o. Ìdí ni mo ṣe yìn lógo, ó ń gbàdúrà, ó ń gbàdúrà, ó ń gbọ́ tèmi o. Ìgbàgbọ́ ni mo fi mọ̀, ó ń gbàdúrà, ó ń gbàdúrà. Ọlọ́run ayérayé o, ó ń gbàdúrà lórúkọ Jésù. Ó ń gbàdúrà tèmi ló jẹ́ kí n mọ́pẹ́ èyí mi wá fún nígbà gbogbo. Ó ń gbàdúrà, ó ń gbọ́ tèmi o. Ìgbàgbọ́ ni mo fi mọ̀, ó ń gbàdúrà, ó ń gbàdúrà. Nígbàkúgbà tí mo bá pè, ó ń gbàdúrà. Ó fi ìdáhùn béèrè ayọ̀ mi fún mi lójoojúmọ́. Ó ń gbàdúrà. Ó jẹ́ kí n lẹ́rìí rere ayọ̀ ògo tó ga lójoojúmọ́. Ó ń gbàdúrà. Ọpẹ́ èyí ògo mímọ́ rẹ̀ ó sọ́ba tó ń gbàdúrà. Ó ń gbàdúrà. Ó ń gbọ́ tèmi o. Ìgbàgbọ́ ni mo fi mọ̀, ó ń gbàdúrà. Èmi kò ní ṣàṣọpẹ́. Èmi kò ní ṣàṣọpẹ́. Fóore tí Jésù ṣe fún mi. Èmi kò ní ṣàṣọpẹ́.
Ṣọpẹ́. Ó ṣé bàbá, èmi kò lè ṣàìṣọpẹ́ o. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́. Àánú ńlá mo rí gbà, mo rí àárín iye lọ́sẹ̀ tó lọ. Agbára rẹ̀ ni ló mú mi wọnú ọ̀sẹ̀ tuntun tá a tún wáyé. Ògo ni fún bàbá, kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò ní ṣàìṣọpẹ́. Gbogbo ìrìn àjò mi, òun ló ń pa mí mọ́ ọ́. Àti àlọ àti àbọ̀, nígbà gbogbo ló fún mi ní ṣẹ́gun. Ó ṣé Olúwa, èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́. Ó mú mi sùn láyọ̀, ó tún pa mí mọ́ lójú oorun, ó tún jí mi sínú ògo, nú ayọ̀ àtàlàáfíà tó ga jùlọ. Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́. Ọlọ́run ayérayé, ó tún fún mi lóore ọ̀fẹ́ láti wá níwájú rẹ lónìí, láti béèrè ohun tí mo fẹ́ o. Yóò fi fún mi nínú àánú rẹ̀ o. Lórúkọ Jésù ní ògo ìyìn ní fún bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́. Ó ṣé o, èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́. Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá rere, ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá rere, ó ṣé elétí gbàròyé o, ó ṣé o, ọlọ́wọ́ gbọgbọrọ o, ó ṣé, alápá ńlá o, ó ṣé o, ọba tí dáhùn àdúrà o, ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá, ó ṣé, onímájẹ̀mú ayọ̀, ó ṣé, ọba tí kì í dalẹ̀ májẹ̀mú, ó ṣé, olùgbéni lórí sókè, ó ṣé o, ọba tó ń fayé mi dára ire lójoojúmọ́, ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Ìyìn yẹ ilé rẹ o Jésù, ìwọ tó ń ṣẹ́gun fún mi lójoojúmọ́. Ògo yẹ ilé rẹ o Jésù, ìwọ ló sọ mí dá ṣẹ́gun tó ga jù lọ. Ìyìn yẹ ilé rẹ o Jésù, ìwọ ló ṣẹ́gun fún mi lójoojúmọ́. Ògo yẹ ilé rẹ o Jésù, Ìwọ ló sọ mí dá ṣẹ́gun nígbà gbogbo. Ìyìn yẹ ilé rẹ o, ayérayé bàbá rere o. Ìwọ ló ṣẹ́gun fún mi lójoojúmọ́ o. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló sọ mí dá ṣẹ́gun tó ju aṣẹ́gun lọ. Ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ìwọ tó ṣẹ́gun fún mi lójoojúmọ́. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló sọ mí dá ṣẹ́gun tó ju aṣẹ́gun lọ. Èmi gbé ọ ga o, Jésù. Ìwọ ló ń gbẹ́jọ́ mi rò nígbà gbogbo. Èmi yìn ọ́ lógo, Jésù. Ìwọ tó mú mi rí dáláre gbà ló gbà gbogbo. Ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ìwọ tó ń ṣẹ́gun fún mi lójoojúmọ́. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló sọ mí dá ṣẹ́gun tó ju aṣẹ́gun lọ. Bàbá, ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá o. Èmi dúpẹ́ bàbá rere. Bàbá, bàbá, bàbá o bàbá. Ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá. Èmi dúpẹ́ bàbá. Bàbá, bàbá rere o bàbá. Ẹ ṣé o bàbá. Èmi dúpẹ́ bàbá. Àwímáyẹ̀hún o bàbá. Ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá. Èmi dúpẹ́ bàbá. Bàbá arúgbó ọjọ́ bàbá. Bàbá ò ṣé o. Ẹ ṣé o bàbá. Èmi dúpẹ́ bàbá. Alpha Omega o bàbá. Ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá. Èmi dúpẹ́ bàbá. Má kọjá mi olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi náà, rántí kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Má kọjá mi olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Ìwọ ló gbọ́ tí Bátílómì tó ké pè ọ́. Ó dáṣẹ̀ dúró, ó là lójú o. Èmi náà tún pé dé gẹ́gẹ́ bí ìṣe mi. Ṣebí wọ́n ló gbọ́ tèmi lọ́jọ́ gbogbo. Ìrìn àjò tuntun mi rámọ̀tún rè nínú oṣù yìí. Tẹ́tí kó gbọ́ tèmi kó mú mi wọnú ẹ̀rí rere tó lógo ju tàtẹ̀yìnwá lọ. Ni mo ṣe sọ wípé bàbá rere o, má kọjá mi olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Ọlọ́run ayérayé létí gbàròyé. Ìwọ ni etí rẹ kò fi gbà kankan wúwo.
Láti gbọ́ sí àwọn àyànfẹ́ pátá tó sì ṣe wọ́n lógo, tó ń gbé wọn ga o. Àtàwa tá a wà níbí àtàwọn tí wọ́n ń gbọ́ wá, tí wọ́n wò wá, Bàbá. Ó dákòókò a tún ti dé láti ké pè ọ́ o. Wá fi ìdáhùn béèrè wá fún wa ju tàtẹ̀yìn wá lọ. Mú wa wọnú ògo tó ga jùlọ nípa oore ọ̀fẹ́ àánú rẹ tí kò lẹ́gbẹ́ o. Ìrìnàjò oṣù karùn-ún kọjá lógo púpọ̀ fún wa. Torí náà làwa ṣe ké pè ọ́ Bàbá o, wípé gbọ́ igbe ẹ̀bẹ̀ wa, dá wa láre, má kọjá mi, Olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Àfàdérí tó ga jù àtẹ̀yìnwá lọ. Àwa fẹ́ ògo tó ga jù tàtẹ̀yìnwá lọ. Láti kóra wá jọ nígbà gbogbo níwájú rẹ̀ o. Àwa tá a wà níbí àtàwọn tí wọ́n ń gbọ́ wá, tí wọ́n wò wá o. Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ tí ń gbà wọ́n tirẹ̀ là. Ṣebí wọ́n ló ń gbà wá láti ilẹ̀ wá o. Tó tún gbà wá dìsìn, tó tún mọ̀ gbà wá títí láéláé. Bójú wo lẹ gbọ́ igbe ẹ̀bẹ̀ wa o. Ẹnì kọ̀ọ̀kan wá jọ̀wọ́ rẹ̀ mú wa wọnú ògo tó ga lọ nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga. Ọkùnrin, obìnrin, ó dìde, ẹ kígbe pé sókè rárá wípé Olúwa kan kọjá mi, Olùgbàlà, gbọ́ àdúrà mi o. Láti wọ́n bá pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Má kọjá mi o, má kọjá mi, Olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ìwọ tó bùkún mi nínú ìrìnàjò ọ̀sẹ̀ tó lọ, ìwọ tó tún mú mi jáde nínú ìrìnàjò ọ̀sẹ̀ yẹn àtàlàáfíà, ó tún wá mú wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn pẹ̀lú agbára rẹ, ó sì tún tẹ̀síwájú àti mọ bùkún mi nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Gbogbo ọ̀nà mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayérayé ọmọ ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Ìbẹ̀rẹ̀ àtòpin, gba ọpẹ́ àti ìyìn mi. Ìwọ tó bùkún mi ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ, ìwọ tó dá mi láre, tó ṣe mí lógo, ìwọ tó tún ti mú, tó tún fọwọ́ agbára rẹ mú mi jáde nínú ọ̀sẹ̀ wọ ní ọ̀sẹ̀ tuntun mìíràn, èyí tó ti tẹ̀síwájú pẹ̀lú mi pẹ̀lú agbára rẹ láti mọ bùkún mi, láti mọ gbé mi, láti mọ gbé mi ga, láti mọ ṣàṣepọ̀ pẹ̀lú ayé mi. Bàbá, gbọ́ ọpẹ́, gba ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí létí wàá ròyìn ò mọ̀mọ́ sọ pé ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Ètò pé wọ́n ń gbọ́ àdúrà, ìwọ sì tó gbọ́ àdúrà, ó sì mọ gbọ́dọ̀ àti ayé kọ̀ọ̀kan ìgbẹ́ àti ẹ̀bẹ̀ mi níwájú rẹ, àyè ó sì mọ jẹ́ tẹ̀wọ́gbà ẹ̀rẹ́ tó lógo tó ga jù, ó sì mọ jẹ́ tèmi ọ̀tún ọ̀tún rẹ. O ṣé o Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo, ògo, ògo ìyẹn láti forúkọ rẹ títí ayé lèmi ọmọ yàn, títí ayé lèmi ọmọ gbéga, tí mi sì mọ fọpẹ́ yàtọ̀ forúkọ rẹ tó pàdé rẹ pọ̀ jọjọ lórí ayé mi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis orí 24, nígbà tí a ka ẹsẹ̀ 13 dé 18. Genesis 24, Ẹsẹ̀ 13 dé 18. Sorry, ẹsẹ̀ 12 dé 18, ẹsẹ̀ 12 dé 18. Ó sì wí pé, Olúwa Ọlọ́run Abraham olúwa mi, èmi bẹ̀ ọ́, ṣe ọ̀nà mi ní rere lónìí, kí o sì ṣe oore fún Abraham olúwa mi. Kíyèsí, èmi dúró ní ẹ̀bá kànga omi yìí. Àwọn ọmọbìnrin ará ìlú náà ń jáde wá láti pọnmi. Kí ó sì jẹ́ kí ó ṣe pé omidan tí èmi yóò wí fún pé, èmi bẹ̀ ọ́, sọ ládùúgbò rẹ kalẹ̀ kí èmi kí ó mu, tí òun ó sì wí pé, mu, èmi ó sì fi fún àwọn ìbákasẹ rẹ mu pẹ̀lú. Òun náà ni kí ó jẹ́ ẹni tí ìwọ ó yàn fún Ísákì ìránṣẹ́ rẹ. Nípa èyí ni èmi ó sì mọ̀ pé ìwọ ti ṣe oore fún olúwa mi. Ó sì ṣe, kí òun tó parí ọ̀rọ̀ ìsọ, kíyèsí, Rèbékà jáde wá, jáde dé, ẹni tí a bí fún Bẹ́túélì ọmọ Míkà, aya Náhórì, arákùnrin Abraham, tí òun ti ládùúgbò rẹ̀ ní èjìká rẹ̀. Omidan náà ní ẹwà gidigidi láti wò, wúńdíá ni, bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni kò tí ì mọ̀ ọ́n. Òun sì sọ̀kalẹ̀ lọ sínú kànga, ó sì pọn ládùúgbò rẹ̀ kún, ó sì gòkè. Ìránṣẹ́ náà sì súré lọ pàdé rẹ̀, ó sì wí pé, èmi bẹ̀ ọ́, jẹ́ kí mu omi díẹ̀ nínú ládùúgbò rẹ̀. Ó sì dáhùn pé, mú, olúwa mi. Ó sì yára, ó sì sọ ládùúgbò rẹ̀ ka ọwọ́ rẹ̀, ó sì fún mu. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí: mo gba Ọlọ́run gbọ́, mo sì gbẹ́kẹ̀lé, mo sì gbẹ́kẹ̀ mi lé. Ìgbà gbogbo ló fi fún mi ju ìbéèrè mi lọ. Mo gba Ọlọ́run gbọ́, mo sì gbẹ́kẹ̀ mi lé. Ìgbà gbogbo ló fi ń fún mi ju ìbéèrè mi lọ. Kò sẹ́ni tó gba Ọlọ́run gbọ́, kò sẹ́ni tó gbẹ́kẹ̀lé tí yóò wá képè tí Ọlọ́run ò ní dá lóhùn. Kì í sí pé yóò wá dá lóhùn nìkan, yóò tún fi ìbéèrè rẹ̀ fún. Kì í wá sí pé yóò fún ní ìbéèrè ohun tó béèrè lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n yóò tún fún ju ohun tí ó béèrè lọ. Ìtọ́ pé Ọlọ́run jẹ́ Ọlọ́run olótìtọ́ àti lódodo sí gbogbo ọ̀rọ̀ rẹ̀. Òun ló sọ wípé kí ni? Ẹ ké pè mí, èmi yóò sì dá yín lóhùn. So èmi àti ẹ, níwọ̀n bàtà bá ti jẹ́ni tí ó ń ké pe Ọlọ́run nígbà gbogbo nínú ìfẹ́, ní àwọn ọ̀nà ìtọ́tọ́ àti ìtọ́yẹ, kò sí ọ̀rọ̀ tàbí ṣùgbọ́n kankan níbẹ̀. Dandan ni Ọlọ́run ó fi ìdáhùn béèrè wa fún wa, yóò tún wá fún wa ju ohun tí a tún béèrè lọ. Ṣùgbọ́n gbogbo ẹ̀wọ̀n yìí, láì jẹ́ pé ọba gbọ́ Ọlọ́run gbọ́, láì jẹ́ pé ọba gbẹ́kẹ̀lé, kò lè ṣeé ṣe láti béèrè àti láti rí gbà lọ́wọ́ rẹ̀. Ló jẹ́ kó sọ wípé kí ni? Oníyèméjì kò lè rí ohunkóhun kan gbà lọ́wọ́ Ọlọ́run. Gbígbẹ́kẹ̀lé Ọlọ́run àti gbígbà gbọ́ nìyàn fi ń ké pe Ọlọ́run, nìyàn sì ń béèrè kan lọ́wọ́ rẹ̀ tí yàn sì ń rí gbà. Ìjẹ́ o gba Ọlọ́run gbọ́? Ìjẹ́ o gbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn? Tó bá ní o gba Ọlọ́run gbọ́ tó sì gbẹ́kẹ̀lé, kí ló dé tó ń sáré káàkiri káàkiri lọ́mọ wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ ènìyàn dípò kó wá ojú rere Ọlọ́run fún ìrànlọ́wọ́? Gbọ́, ènìyàn tí ò ń wá ìrànlọ́wọ́ sọ́dọ̀ rẹ̀, kò sí ìrànlọ́wọ́ lọ́dọ̀ wọn o.
Gbogbo ẹnu mo fi sọ, ènìyàn tó ń wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ rẹ̀, kò sí kí ni o, ìrànlọ́wọ́ lọ́dọ̀ ènìyàn. Àtolówó, àtọlọ́rọ̀, àti tálíkà, àtàláwo, àtoníṣègùn, àtonífá, àti àfà, àti wòlíì, àti pásítọ̀, àti èèyàn mìíràn bẹ́ẹ̀ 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 lọ. Wọ́n lè ní ohun tí wọ́n lè fi ràn yàn lọ́wọ́, ṣùgbọ́n ìrànlọ́wọ́ kò sí kí ni o, kò sí lọ́dọ̀ wọn. Tún lọ wádìí dáadáa. Àwọn tí wọ́n bá jẹ́ olótìtọ́ àti olódodo, tó bá lọ bá wọn, wọ́n fìdí ọ̀rọ̀ ìmúlẹ̀ fún ọ wípé ìrànlọ́wọ́ sí lọ́dọ̀ títí wọn. So kò sí nǹkan tí wọ́n lè fi fún yàn tí ẹ bá lọ bèrè lọ́wọ́ wọn, láì jẹ́ pé Ọlọ́run fúnra rẹ̀ bá fi àyè sílẹ̀ pé kí wọ́n fún ènìyàn. So ìdí tó jẹ́ pé kí ni Ọlọ́run yìí lọ gbọ́dọ̀ ṣe kí ni o, lọ gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé. Ìdí tó jẹ́ pé Ọlọ́run yìí òun lọ gbọ́dọ̀ gbàgbọ́, Ọlọ́run yìí lọ gbọ́dọ̀ mọ wá ojú rere rẹ̀ lójoojúmọ́. Nígbà tó bá wá ojú rere Ọlọ́run, tó gbẹ́kẹ̀lé, tó gbàgbọ́, ó béèrè ohun gbogbo tó bá fẹ́ ní ọwọ́ rẹ̀. Gbọ́ mi, wàá rí gbà, wàá tún rí ju ohun tó ń béèrè lọ. Ìdí ni wípé kí ni àwọn tó tọ́ gangan láti fi nǹkan yẹn fún ọ, òun yóò darí wọn wá sọ́dọ̀ rẹ, ọ kọ́ jẹ́ pé ìwọ ni yóò darí lọ sọ́dọ̀ wọn. Èyí tí ó ṣẹlẹ̀ tí ń gbẹ tí nǹkan yóò fi tẹ̀ ọ́ lọ́wọ́ látọ̀dọ̀ wọn wá, yóò kí ni òun náà ni ó ṣètò rẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé nípa agbára rẹ, ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ ló ti kéde, ló ti tọ́ àwọn yẹn lọ, gbọ́ mi, ò lè rí ntọ́ wá lọ, ò lè rí gbà. Gbogbo ìbéèrè rẹ ò lè ṣe kíni, ò lè rí gbà. Tí wọ́n bá ní ò lè rí gbà, kì í ṣe pé bóyá nípa ẹnu jíjà rẹ, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wọ́n ní ẹnu láti gbà nǹkan lọ́wọ́ ènìyàn. Wọ́n ó fún ọ, ṣùgbọ́n nígbà tí wọ́n bá fún ọ, kí ni ohun tí ó tẹ̀lé? Ló jẹ́ kí wọ́n sọ wípé kí ni kò sí ènìyàn tó lè bá nǹkan lọ ìrànlọ́wọ́ sọ́dọ̀ rẹ̀ láti lọ béèrè kan lọ́wọ́ rẹ̀ tó rí gbà. Sátánì, tó bá lọ bá, gbogbo tó bá béèrè lọ́wọ́ rẹ̀ ni yóò fún ọ, ṣùgbọ́n sọ̀rọ̀ pé ìtò béèrè lọ́wọ́ rẹ̀ ló fún ọ, no, ìtò béèrè lọ́wọ́ rẹ̀ kọ́ ni ó fún ọ. Mo sọ pé kí ni kò sí ẹni tó lè béèrè kan lọ́wọ́ rẹ̀ tí yóò fún ọ lẹ́yìn Ọlọ́run nìkan. Nítorí pé ìtí Sátánì bá fún ọ yẹn, mọ́ mi kàn mọ́ fọkàn balẹ̀, ṣùgbọ́n káyà sókè, mọ́ sùn, mọ́ wo, mọ́ díjú gan, mọ́ ṣèjọ́ ibi kó sọ pé ó díjú, nítorí wípé kí ni ètí ó béèrè lọ́wọ́ rẹ padà, àfàmọ́kọ́mọ́ jù lọ́pọ̀ 100 láàmọye 100 lọ. Wá sọ fún mi, sọ fún ọ ní nǹkan báyẹn ní tó béèrè. Nígbà tí èèyàn fún ọ ní nǹkan ẹyọ kan tó sì ń béèrè 100 padà, sọ fún ọ ní nǹkan báyẹn, ṣùgbọ́n ó tún kí ọ sínú wàhálà tó tún ju wàhálà ìtọ́ sá fún tẹ́lẹ̀ lọ. Tó bá jẹ́ pé nípa tí ènìyàn bá ní, yálà wòlíì tàbí pásítọ̀ tàbí rẹ́fẹ̀n tàbí ènìyàn tí ò sí pé báyìí ìpè kan bẹ lórí rẹ̀, aláwo, oníṣègùn, àfààní, mọ kíyèsí, bàbá tàbí mọ̀mọ́, ẹ̀gbọ́n tàbí àbúrò, ọ̀rẹ́ tàbí aládùúgbò, tí èbá ti ṣe wípé láti pàṣẹ tí Ọlọ́run tó ti ló ti béèrè tí wọ́n sì mú wa fún jẹ́ pé ìpàṣẹ ọgbọ́n, ìmọ̀ àti tara rẹ ìlàkàkà tó lọ bá tó lọ béèrè, tí wọ́n bá fún ọ, kọ́lẹ̀ déètìjọ́ tí wọ́n fún ọ yẹn, kọ́lẹ̀, máa retí wípé kí ni nǹkan kan bọ̀ wá ṣẹlẹ̀ lọ́la, tẹ́ pé ìwọ gangan fúnra rẹ ọmọ tìka bọ̀, ó tìka bọnu, ó sì mọ jẹ kalẹ̀ bẹ́ẹ̀ ní jẹ́ orí wípé kí ló sọ débẹ̀ láti lọ béèrè kan lọ́wọ́ lágbájá. Ló jẹ́ kí n sọ fún ọ pé kí ni kò sí ohun tó lè béèrè lọ́wọ́ ènìyàn tó rí gbà àfi lọ́wọ́ Ọlọ́run. Ìtọ́ pé ohun tó béèrè lọ́wọ́ yẹn tí wọ́n fún ọ yẹn, ohun tó tiẹ̀ nìyẹn jáde, ìwọ gangan fúnra rẹ ọmọbìnrin alẹ́ rẹ̀ pé sọ kí lọ bá débẹ̀, kí ló tó jókòó ara rẹ jẹ. Ènìyàn fọ́ nìkan tí ó dùn lórí pé sọ kún ọmọ mú ọ sí. Ènìyàn fọ́ nìkan tí ó dùn lórí pé sọ ọyá kọ wá ṣe fóun ní ìlọ́po 10, ṣe fún mi, ṣe fún ọlọ́pọ̀lọ́ kí ló dùn ní ènìyàn ṣe fún ènìyàn. Ẹbẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọn ò ṣe ohun kan fún ènìyàn, wọn ò fún yàn ní nǹkan, àbí kéèyàn lọ bá wọn, kéèyàn béèrè kan lọ́wọ́ wọn kí wọ́n fún yàn nítorí ògo Ọlọ́run o.
Àbí nítorí pé ó tọ́ kí wọ́n fún ènìyàn o, ṣùgbọ́n nítorí nǹkan kankan. Ọgbọ́ ọyẹ èdè táwọn Yorùbá máa ń sọ ni, nítorí ká lè ṣe ìrègùn là ṣe ń ṣoore fún ni. Ìmọ̀ bóyá Yorùbá tí mo sọ yẹn, bóyá ọgbọ́ dáadáa. Ọ̀kan lára àwọn èdè tí Yorùbá máa ń lò nìyẹn. Ọ̀ ń gbọ́, nítorí ká lè ṣe ìrègùn là ṣe ń ṣoore. Tó bá gbọ́ rí, lọ wádìí nípa rẹ̀ pé ẹnìkan parọ́ wípé Yorùbá máa ń sọ̀rọ̀ wípé nítorí ká lè ṣoore, ká lè ṣe ìrègùn là ṣe ń ṣoore. Lọ wádìí rẹ̀ wípé ẹnìkan parọ́ yẹn fún ọ. Yorùbá náà ló tún ní gbólóhùn wípé ṣe fún mi, ṣe fún ọ lọ̀pọ̀lọ́ ké lódò. Ìtọ́ túmọ̀ sí wípé kí ni, kò sí ohun tó lè béèrè lọ́wọ́ ènìyàn tí ènìyàn lè fún ọ. So tí ènìyàn bá tó bá lọ béèrè, tí wọ́n bá ní èèyàn lè fún ọ, kì í ṣe pé òun ò ní fún ọ, wọ́n fún ọ, ṣùgbọ́n tí wọ́n bá fún ọ, nǹkan kan ni wọ́n ń retí lẹ́yìn ohun tí wọ́n fún ọ yẹn. Èyí tí tó fi jẹ́ pé kí ni, ẹlòmíì tó bá fún ọ ní nǹkan, tó bá lọ béèrè kan lọ́wọ́ rẹ̀, yóò kọ́kọ́ sọ pé òun ti gbọ́, ṣùgbọ́n kò ní sọ pé òun ti gbà. Ìyẹn pé òun ó mọ̀ rò, òun ó wo nǹkan tóun lè ṣe sí i. Yẹn ni pé kí ni, yóò lọ jókòó, yóò lọ ṣoṣo, kí ni tóun ó gbà padà? Ǹjẹ́ òun lè, òun, bí ẹ ti pè, ó ní nǹkan tóun lè gbà padà lọ́wọ́ rẹ̀ lórí ohun tó fẹ́ fún ọ? Yálà yíyá ni o, yálà fífún ọ pátápátá ni o, yóò kọ́kọ́ lọ jókòó, yóò ronú sí i náà. Tó bá ti rí pé kò sí àǹfààní kankan tóun lè rí gbà lọ́dọ̀ rẹ̀, ó rí pé yóò sọ fún ọ pé ìtò béèrè yẹn, òun gbìyànjú rẹ̀, ṣùgbọ́n kò sí àǹfààní láti lè rí fún ọ. Kọ́mọ mú ọ ṣeré, kọ́mọ tán wípé tó bá dọ̀la, tó bá digbá, tó bá dàwó. Ènìyàn òun ló ní wípé kí ni, kọ́mọ múyàn sìn. Ọmọ ṣiṣẹ́ ìtìjọ láàdéhùn, ṣùgbọ́n nígbà tó bá takò tí wọ́n fi gbogbo ara ṣiṣẹ́ láti gba owó tiẹ̀, yóò bá di wàhálà. Àwọn tó bá dọ̀la, tó bá digbá, kìnnì kan ṣe gbá, kìnnì kan ṣàwo, ọ̀kan kí ajẹ́ bọ ẹnìkan jẹ lẹ́sẹ̀, kòkòrò jẹ nìkan lórí, kìnnì bẹ̀rẹ̀ tí pé pẹ́pẹ́yẹ kọjá lọ, ó ṣiṣẹ́ nìkan lórí. Fún ìdí èyí, ó ṣe sùúrù ká fi fọ ìgbẹ́ ní ìgbẹ́ pẹ́pẹ́yẹ dànù. Kí ló fẹ́ kan owó iṣẹ́ rẹ tó ṣe pẹ̀lú ẹni tí pẹ́pẹ́yẹ súlé lórí? Tí ẹ̀wọ̀ lọ rán pẹ́pẹ́yẹ láti gbé sùn lórí, nítorí pé kí ni, ènìyàn kò ní oore tó lè ṣe fún yàn, kò sí nǹkan tí yàn lè béèrè lọ́wọ́ èèyàn tí ó ṣe fún yàn. Ó sì mọ̀ pé nǹkan tí iṣẹ́ tó ṣe, owó èèyàn tó bá kó fún ọ, wọn náà fi jẹ́ ènìyàn ni, òun ò sì fẹ́ kó jẹ́ ènìyàn, kóun lè bá mọ mú ọ sùn lójoojúmọ́. Ṣùgbọ́n Ọlọ́run, tó bá ké pè, tó bá béèrè lọ́wọ́ rẹ̀, gbọ́ ìránṣẹ́kùnrin olórí ẹrú Abraham, ó ké pe Ọlọ́run, ṣe ọ̀nà mi ní rere. Ìtí mo fẹ́, ìtí mo fẹ́ ni kí n lè bá ṣe ojúṣe mi gẹ́gẹ́ bó jáde bó ṣe yẹ, gẹ́gẹ́ bí ìbéèrè Abraham lọ́wọ́ mi láti fẹ́ aya fún ọmọ rẹ̀ Ísákì. Ọlọ́run gbàdúrà. Ọgbọ́n tó wí ni, ó ní kó tó dákẹ́ ọ̀rọ̀ sọ tán, Rèbékà sì jáde wá. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Ọwọ́ Ọlọ́run yẹn ti ń béèrè. Kó o tó sọ wípé ó béèrè tán, ọgbọ́n tó ń gẹ́gẹ́ wí ni, ó ní kó o tó rò, mo ti mọ̀, kó o tó yanu rẹ wípé o fẹ́ béèrè, mo ti dá lóhùn, mo ti dá lóhùn béèrè rẹ, mo ti fi béèrè rẹ fún ọ. Ó ní Bíbélì fi jẹ́ pé ó ní kó tó sọ̀rọ̀ tán, Rèbékà yọ gẹ́gẹ́ bó ṣe wí, Ọlọ́run ṣe ṣe bẹ́ẹ̀. Ọ̀wá tó wá wò tó tún ṣe, tó tún jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kó lè bá mọ̀ pé kí ni Ọlọ́run fi hàn ju béèrè nìyẹn lọ. Rèbékà tún wá ṣe ju ohun tóun gẹ́gẹ́ tún béèrè lọ, wípé kọ́lọ́run kó fi ṣe àmì fóun láti fún un pé lóòótọ́ ẹni tó yẹ kó wọ́n fẹ́ fún Ísákì ọmọ ọ̀gá rẹ̀. Ọlọ́run wá ṣe gbogbo ẹ̀ wá já sí rọ̀ débi wípé gbogbo tó nǹkan ti fọkàn sí wípé òun ṣe gẹ́gẹ́ bí wàhálà, kó tó pé kí ni, kò ṣe wàhálà ẹ̀yọ̀kan nínú rẹ̀, nítorí pé kí ni, ó béèrè lọ́wọ́ Ọlọ́run. Wo ìrìn àjò oṣù karùn-ún tá a mú yìí, ìrìn àjò tọ́lọ́run ti ṣàṣepé ayọ̀ nínú ayé èmi àti ẹni, ìrìn àjò tọ́lọ́run ti fi ìṣẹ́gun fún èmi àti ẹni, ìrìn àjò tó yẹ pé kí ni, mọ̀ béèrè kọ́ mọ̀ rí gbà ni, ìrìn àjò tó yẹ pé oore ọ̀fẹ́ àti àánú ó ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ fún gbogbo àwọn tí wọ́n dúró de Olúwa, tí wọ́n dúró ti Olúwa, tí wọ́n gbẹ́kẹ̀ wọn lọ́lọ́run, tí wọ́n gba Ọlọ́run gbọ́, tí wọ́n sì gbé nínú ìfẹ́ rẹ̀ ni. Kẹwàá ṣe pé inú àjò nínú oṣù karùn-ún ló ti gbé mọ́ ọ, ó bẹ̀rẹ̀ láti inú oṣù karùn-ún lọ títí láéláé. Gẹ́gẹ́ bí olórí ẹrú Abraham ti béèrè tó sì rí gbà, bẹ́ẹ̀ náà ni ìwọ àti èmi náà a mọ̀ béèrè, a sì mọ̀ rí gbà. Ṣùgbọ́n Láì gbẹ́kẹ̀lé Ọlọ́run, láì gba Ọlọ́run gbọ́, láì mọ béèrè lọ́wọ́ rẹ̀, àbí láì dúró nínú ìfẹ́ rẹ̀, kò sí ní tó lè béèrè tó lè rí gbà. Nítorí pé o ò lè gbẹ́kẹ̀lé ènìyàn àbí ewé àti egbò àbí òòṣà kan àbí aláwo àbí wòlíì àbí pásítọ̀ kan àbí àfà àbí ìmáàmù àbí oṣó àti àjẹ́ àbí ewé àti egbò kọ́ wá sí pé ọmọ béèrè kan lọ́wọ́ kan fẹ́ rí gbà. Lọ́nà Ọlọ́run lè dán Ọlọ́run. Ọlọ́run tẹ̀lé sẹ́bẹ̀ pé òmò nítorí pé kíni tó bá fún ọ, ta ló dúpẹ́ fún? Ewé àti egbò ló dúpẹ́ fún. Nítorí pé wọ́n gbogbo fúnra rẹ̀ o lè mọ̀ ìpẹ́ Ọlọ́run ló fi fún ọ. Ìtọ́mọ̀ sọ ni pé ewé àti egbò tó ṣe kíni tó gbẹ́kẹ̀lé, òòṣà tó gbẹ́kẹ̀lé ló ṣe, wòlíì ló ṣe, pásítọ̀ ló ṣe. Èyí ni tí fi mọ́ jẹ́ ọgbẹ́ ọkàn fún mi wípé kíni ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sọ pé pásítọ̀, wòlíì wọn kò lágbára. Tá ló sọ fún yín wípé wọ́n ń gbàdúrà, àdúrà wọn gbà? Àdúrà wọn gbà. Orí rẹ ni àdúrà wọn ò ti gbà. Kì í ṣe pé àdúrà wọn ò gbà lórí rẹ, ìwọ fúnra rẹ lọ jẹ́ ìdènà fún àdúrà rẹ, àdúrà wọn lórí ayé rẹ. Nítorí pé kíni dípò kó gbẹ́kẹ̀lé Ọlọ́run, bí kò fi gbẹ́kẹ̀lé àti ìgbàgbọ́ rẹ sínú Ọlọ́run, inú wọn ló fi ìgbàgbọ́ àti gbẹ́kẹ̀lé rẹ sí. Ọlọ́run náà yóò ṣe kíni, yóò sì máa wọ́ ọ̀ràn kí o rí ìdáhùn béèrè rẹ gbà látọwọ́ pásítọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ẹni gbà tí fàmí Ọlọ́run tí iye wọn sí sí kinní yẹn, ò lè dọ́dọ̀ wọn. Ohun tí wọ́n sọ fún ọ ni pé sọ gbọ́ Ọlọ́run gbọ́, sọ gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, gbẹ́kẹ̀lé, òun ló lè bọ́ ṣe o, èmi kọ́ lè bọ́ ṣe o. Tó a bá ti gbọ́ Ọlọ́run gbọ́, tó sì gbẹ́kẹ̀lé, tó sì gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, ìgbà náà àwọn tó àṣekínni wọ́n sọ pé ó jẹ́ pé ọ̀rọ̀ ti rójútùú. Ṣùgbọ́n tó a bá lè gbọ́ Ọlọ́run gbọ́, tó sì gbẹ́kẹ̀lé, tó sì gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀, ẹ pé oníṣẹ́ púpọ̀ tó ṣe. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ò tí kí wọn iye wọn ò sì ṣiṣẹ́ àárín wọn, nítorí pé kí ni àwọn títí wọn, ìpè wọn ọ̀dájú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bẹ̀rẹ̀ pé ẹ̀dùnà bóòlù ṣe jẹ́ tí wọ́n ń gbàdúrà fún lágbára tí ọ̀rọ̀ rẹ̀ fi rójútùú. No, no, àdúrà rẹ̀ ń gbà, ìpè Ọlọ́run lórí ayé rẹ̀ ó ṣiṣẹ́ gidi gan. Ẹni tó ń gbàdúrà fún yẹn, òun ló fẹ́ sọ di ẹni tí ó jẹ́ ẹni tí tó fẹ́ dàbẹ́ ni pé àdúrà rẹ̀ ò gbà. Nítorí pé kí ni dípò kó fi gbẹ́kẹ̀ sínú Ọlọ́run, ìwọ ìránṣẹ́ Ọlọ́run, inú rẹ̀ ló fi gbẹ́kẹ̀lé rẹ̀ sí. Dípò kó gba Ọlọ́run gbọ́, ìwọ ìránṣẹ́ Ọlọ́run, inú rẹ̀ ló fi gbàgbọ́ rẹ̀ sí. Ìdí tó jẹ́ pé kí ni òfin gbàdúrà fún tá àdúrà ló fi gbà, jẹ́ kí iyè rẹ̀ kò ṣí, jẹ́ kó dímọ̀ fún mi pé ìwọ kọ́ ló ṣe, Ọlọ́run ló ṣe. Tó pé Ọlọ́run ló ké pé, Ọlọ́run tó ń ké pè yẹn, òun náà dá lóhùn. Sọ́ba ti lè fi gbẹ́kẹ̀ sínú Ọlọ́run tó ń ké pè, tó yàn ọ́ yẹn pẹ̀lú àmì òróró yẹn, kò sí nǹkan tó lè rí gbà. Nítorí pé agbára rẹ̀ ò ká, agbára Ọlọ́run ló ṣe kí ni o ló ká. Tó bá sọ fún, tó bá gbọ́, tó bá gbà, tó bá ṣàtúnṣe, ó rí wípé kí ni Ọlọ́run ò fi ọ́ sílẹ̀. Ìfàmì òróró Ọlọ́run lórí ayé rẹ̀ yẹn kò gbẹ, ó sì ń fọhùn síbẹ̀. Ọlọ́run sì wà pẹ̀lú rẹ̀, ó ń gbọ́ àdúrà rẹ̀. So òun ni kó ṣàtúnṣe ọ̀nà rẹ̀. Èmi àti ẹ, ẹ jẹ́ ká fi gbẹ́kẹ̀lé wa sínú Ọlọ́run. Kálukú wa, ẹ jẹ́ ká gbọ́ Ọlọ́run gbọ́, ẹ jẹ́ ká gbé nínú ìfẹ́ rẹ̀. Kò sí ohun tí a béèrè lọ́wọ́ rẹ̀ tí kò ní ṣe kíni, tí kò ní ṣe fún wa. Yóò sì ṣe fún wa ju béèrè wa lọ. Nítorí pé kíni etí rẹ̀ kò wúwo láti gbọ́, ọwọ́ rẹ̀ kò sì kúrú láti gbẹnikẹ́ni. Gbogbo nǹkan tí a bá béèrè lọ́wọ́ rẹ̀ yóò máa fi fún wa ní ànító, àníṣẹ́kù, àní àkọ́dà sílẹ̀. Ní orúkọ ti Jésù Kristi, agbára iná ìmọ̀ okun tí èmi àti ẹ nílò láti gbẹ́kẹ̀lé Ọlọ́run, láti gbàgbọ́, láti mọ gbé nínú ìfẹ́ rẹ̀, láti mọ béèrè àti láti mọ rí gbà lọ́pọ̀lọpọ̀ ju béèrè wa lọ, ju tàjẹ́ wa lọ. Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bó orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀, ayérayé gba ọpẹ́ àti ìyìn mi. Nítorí pé ìwọ ń gbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi láti ilẹ̀ wa, ó sì fi fún mi ju béèrè mi lọ. Ìwọ sì tún gbọ́ tèmi sí ní òní. Bẹ́ẹ̀ ni ìwọ sì tún mọ gbọ́ tèmi títí ayé àìnípẹ̀kun. Bẹ́ẹ̀ ni ìwọ sì tún mọ fi fún mi ju béèrè mi lọ nígbà gbogbo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Nítorí pé ìwọ ni elétí gbáròyé tẹ́tí òkú gbà kan wò láti gbọ́ ti àwọn àyànfẹ́. Gbogbo ìgbà lèmi ké pè ọ́, ìwọ sì gbọ́ tèmi. Nítorí pé èmi gbẹ́kẹ̀lé ọ, mo sì gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ. Bẹ́ẹ̀ ni, àní ìwọ sì fi fún mi ju gbogbo ìbéèrè mi lọ. Ògo ni forúkọ rẹ. Pé èmi ó tún ké pè ọ́ lónìí, ìwọ sì tún gbọ́ tèmi, ìwọ ó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí gbọ́ tèmi. Bẹ́ẹ̀ ni ìwọ sì fi fún mi ju ìbéèrè mi lọ. Mo ní ògo ni forúkọ rẹ. Nígbà gbogbo èmi ó máa ké pè ọ́, èmi ó sì máa béèrè lọ́wọ́ rẹ, èmi ó sì máa wojú rẹ. Bẹ́ẹ̀ ni ìwọ sì máa fi fún mi ju ìbéèrè mi lọ. Mo dá gbogbo ògo àti ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé Bàbá, mo sọ wípé o ṣé Ọmọ, mo sọ wípé o ṣé Ẹ̀mí Mímọ́. Mẹ́ta lọ́kan, gba ọpẹ́, Olúwa gba ìyìn, gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo, ògo, ògo ní forúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbọ́ mi, dandan kọ́ ni kó gbàgbọ́ o, dandan kọ́ ni kó gbẹ́kẹ̀lé Ọlọ́run, ṣùgbọ́n dandan ni fún ọ láti gbọ́ ohun tó jẹ́ òtítọ́ àti òdodo Ọlọ́run àlàyé. Ìránṣẹ́kùnrin Abrahamu yìí, ó lè fi ìgbẹ́kẹ̀lé sínú Abrahamu, kó béèrè, kó máa ké pe Abrahamu láti lọ rí fẹ́yàwó fún Isaki, ìgbékúgbé ni ó bá gbé wá fún Isaki. Ṣùgbọ́n ó gba Ọlọ́run Abrahamu gbọ́, ó gbẹ́kẹ̀lé ló ṣe ké pè, ní ó ṣe fi ìgbẹ́kẹ̀lé sínú Abrahamu láti ké pe Abrahamu pé, "Abrahamu, ọ̀yá, súre fún mi, gbàdúrà fún mi, ọ̀yá, sọ̀rọ̀ mi dayọ̀, sọ̀rọ̀ mi ní rere." Ṣùgbọ́n ó ní Olúwa Ọlọ́run ara àwọn ẹrú rẹ̀. Tá a bá sọ nípa ẹrú, ó túmọ̀ pé ara àwọn tí ó jẹ́ àwọn abọ̀rìṣà tí Abrahamu tó tí wọ́n fi fún Abrahamu gẹ́gẹ́ bí àbí tó rà gẹ́gẹ́ bí ẹrú nìyẹn o. Olúwa Ọlọ́run Abrahamu ló wí, "Sọ̀nà mi ní rere." So Ọlọ́run ṣetán láti sọ̀nà tí náà ní rere tó bá lè ké pè, tó fi gbàgbọ́ rẹ̀ sínú ohunkóhun kan mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé ìwọ lọba tó ń gbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi, ènìyàn kọ́, agbára àti orí àti ìgbò kọ́, tó fi ṣọ̀nà mi ní rere láti ilẹ̀ wa. Ìjẹ́ pé ìwọ tó ti bẹ̀rẹ̀ sí ṣọ̀nà mi ní rere nínú oṣù karùn-ún, bẹ́ẹ̀ ni ìwọ sì mọ ṣọ̀nà mi ní rere títí láéláé. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́ lógo, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Mo gbórúkọ rẹ ga, ayérayé. Mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi, nítorí pé ìwọ ni Ọlọ́run ẹni tó gbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo láti ilẹ̀ wa, tó ń ṣe ọ̀nà mi ní rere. Ìwọ ni Ọlọ́run tó ń gbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi, àní títí di ìsinyìí, àyè tó tún fún sọ̀rọ̀ mi láti wọnú oṣù àti tó sì tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ̀ láti mọ sọ̀rọ̀ mi rere nípa agbára àti àṣẹ rẹ̀. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ni fún orúkọ Ọlọ́run ayérayé. Èyí lè ti gbàròyé, nítorí pé ìwọ kò ṣe mi láti mọ gbọ́ igbe àti ẹ̀bẹ̀ nígbà gbogbo, láti mọ fi ìdáhùn gbogbo ìbéèrè mi fún mi ju ìbéèrè mi lọ, láti mọ ṣe gbogbo ọ̀rọ̀ mi ní rere. Ìjẹ́gbẹ́ òtún tẹ̀síwájú láti mọ sọ̀rọ̀ mi rere, ìwọ tí mọ sọ̀rọ̀ mi ní rere títí ayé àìnípẹ̀kun. Mo ní ògo, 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 ìyìn àtọpẹ́ ní forúkọ rẹ. Ọpẹ́, ìyìn àtògo ní forúkọ ẹrù ọba àwọn èrò. Àgbà ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn títí ayé ìlú ọmọ yẹn tí mo gbọ́ orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá ayérayé o, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ wípé ju ìbéèrè mi lọ ni wọ́n fi ń fún mi ní gbogbo ìgbà tí mo bá ké pè ọ́. Ju ìbéèrè mi lọ, ìwọ yóò tún fi fún mi ní òní tí mo tún ké pè ọ́. Ju ìbéèrè mi lọ, ìwọ yóò sì mọ fi fún mi ní gbogbo ọjọ́ ayé mi tí mo bá ti ń ké pè ọ́. Ayérayé, ẹ̀mí àwọn wòlíì mẹ́ta náà kan, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀, gbogbo ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ̀, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ̀, nítorí wípé kí ni, ju béèrè mi lọ àní ìwọ fi ń fún mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo tí mo bá ti ké pè ọ́. Àní ju béèrè mi lọ, àní ìwọ tó ti bẹ̀rẹ̀ sí fi fún mi bí wọ́n ṣe ké pè ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àní bí gbogbo ọjọ́ ayé mi, ju béèrè mi lọ ìwọ sì mọ fi fún mi nígbà gbogbo, nítorí pé kí ni, ìwọ ni ìgbẹ́kẹ̀lé àti àgbàgbọ́ mi tí mo wá, tí mo gbàgbọ́, tí mo gbẹ́kẹ̀lé. Ògo ni forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ni forúkọ rẹ, Ọlọ́run ayérayé. Mẹ́ta lọ́kan, ẹ̀mí àwọn wòlíì tó ọmọ ṣe ayé bàbá mọ̀ sọ wípé o ṣe, ológo jùlọ mọ̀ sọ wípé o ṣe, ìjìnlẹ̀ ìfẹ́ mọ̀ sọ wípé o ṣe ní gbogbo ọ̀nà. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ pẹ̀lú gbogbo agbára ìdí tó fi ń jọ́lọ̀ ní gbogbo ọ̀nà ni, wípé pẹ̀lú ìbéèrè àti ẹ̀bẹ̀ mi níwájú rẹ, bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ, èyí tí wọ́n tẹ̀ ti bẹ̀rẹ̀ ṣíṣe láti inú ìyẹn ọjọ́ 2 tó parí, tó bẹ̀rẹ̀ ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù àti ọjọ́ 2 tó parí oṣù dé sí ẹ̀rí tó lógo, tó ga, tó lẹ́gbẹ́, tó lódiwọ̀n, tó lógo jùlọ ní ọmọ jẹ́ tèmi lórí gbogbo ṣíṣe àwọn ìbéèrè mi. Títà tẹ̀ wá ni o, àbí ti sí ni o, àbí títí tẹ́lẹ̀. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ lọ ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ lórí gbogbo tíṣà àwọn ìbéèrè mi. Bàbá, àyílátorí ìyìn ọjọ́ 7 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, ìtọ́ pé ìwọ mú kí ọmọ já sí ẹ̀rí rere tó lógo tó ga tó lẹ́gbẹ́ tó dákàwé tó dàbíjọ lọ. Ìtọ́ pé tí ì ṣe àìní ìbéèrè mi, ẹ̀rí rere tó ga tó lẹ́gbẹ́ tó dàkà tó dàkà tó dàkà tó dàkà tó lógo jùlọ, bẹ́ẹ̀ ni yóò tún mọ pọ̀ sí, yóò tún mọ já sí lójoojúmọ́ sí nípa agbára rẹ àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà ni nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní ọ̀tún ní ọ̀tún ní rere. Ẹ̀rí ayọ̀ mi àyè yóò tún mọ kún fún ògo lọ́pọ̀lọpọ̀, yóò tún mọ gbilẹ̀ ní ògo lọ́pọ̀lọpọ̀ nípa gbogbo ìbéèrè mi níwájú rẹ. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé Ọlọ́run lógo jùlọ. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo, gbogbo ìbéèrè mi, ẹ̀rí ayọ̀ tó ga tó lógo jùlọ tó lè gbẹ ní ọmọ já sí ti gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run ni nípa agbára àti àṣẹ rẹ. O ṣé Ọlọ́run alótóbi jùlọ, ológo jùlọ ní gbogbo jáde. Mo ní ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ìbí ọmọ yẹn tí mo gbórúkọ rẹ àti ọgbà ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo ń dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ tó pé tìrẹ nìkan ní ṣe, nítorí pé gbogbo ìbéèrè mi pápátá ìwọ ti bẹ̀rẹ̀ sí fi fún mi ju bí mo ṣe béèrè lọ. Nínú ògo tó ga, nínú ògo tí kò nẹ́gbẹ́, nínú ògo tí kò lódiwọ̀n, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní tayọ, mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí ayọ̀ ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí ní àṣeyọrí tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ lọ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo yìí ni mo dá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé Ọlọ́run ayé ológo jùlọ fún títóbi àtagbára ẹgbẹ́ ayé mi, fún gbogbo ìtíṣe ìbéèrè ayọ̀ mi ìtẹ́ pé o ti bẹ̀rẹ̀ sí mi lọ́wọ́, ìtẹ́ pé nípa agbára rẹ ju ìbéèrè mi lọ, àní mo sì bẹ̀rẹ̀ sí rírí ìdáhùn àti ìbéèrè mi gbà tó bẹ̀rẹ̀ wípé àyè láti àkókò yìí lọ ju àti wá lọ. Nínú ògo tó ga, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, àyè ní ògo tó ẹ̀dẹ́gbẹ́, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, àyè mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àyè mo bẹ̀rẹ̀ sí pọ̀ nínú ògo tó ga jùlọ. Gbogbo tíṣe rẹ pátá ó bẹ̀rẹ̀ sí wá sùn iṣẹ́ fún mi pẹ̀lú ògo tó ga jùlọ. Orí mi ó bẹ̀rẹ̀ sí fi nípa agbára pẹ̀lú ògo tó ga jùlọ, nípa agbára rẹ àti àṣẹ rẹ sẹ̀ ní gbogbo ojú ayé mi. Bí ọ̀bọ̀ gbèmí ó sì mọ̀ gbèrè sí nígbà gbogbo ní ògo tó ga tó lè gbé tó lọ. O ṣé bàbá ọmọ ẹ̀mí mímọ́, mo ní ìyìn ní forúkọ rẹ, ológo jọ ògo ní forúkọ rẹ, àti ìjọ ògo ní forúkọ rẹ. Èmi àdé ìmọ̀ bẹ̀rẹ̀ bá ní gbogbo rẹ̀, mo sọ pé o ṣé, o ṣé, o ṣé títí ayé lèmi ọmọ yìí ìtòrí pé gbogbo agbára àti àṣẹ rẹ àníjù bẹ́ẹ̀rẹ̀ mi lọ, àní mo bẹ̀rẹ̀ sí ní rí ìdáhùn béèrè mi, wọ́n sì bẹ̀rẹ̀ sí fi fún mi, àníjù bẹ́ẹ̀rẹ̀ mi wọ́n sì bẹ̀rẹ̀ fún mi nínú ògo tó lè gbọ́dọ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò nínú ògo tó ga jù, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àní mo bẹ̀rẹ̀ sí ní gbẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ sí ayọ̀. Bẹ́ẹ̀ ni àní gbogbo ìdáwọ́ lè bá nínú ògo tó ga tó yọ, ọ bẹ̀rẹ̀ sí yọrí sí rere nínú ògo tó ga, àní gbogbo rẹ̀ bá bẹ̀rẹ̀ sí láti nínú ògo tó ga, nínú ògo bẹ̀rẹ̀ sí ní bí fún mi nínú ògo tó ga, àní mo bẹ̀rẹ̀ sí dẹni tó ní èrè tó ga tó lógo jọ, àní ohun tí ò ṣe ṣe àìlọ́jọ́ pé nínú ra ayé mi nínú gbogbo ìmọ̀ pátá, àní fún èmi nínú ògo tó kọ́ ti ṣe fún mi, ògo sì jẹ́ tirẹ̀. Tó ṣe bàbá mi mọ́ títí ìlú mọ́ tí màá gbórúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Ọlọ́run elétí gbáròyè, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú ìtọ́pọ̀ ju ẹni tí òkun lọ ni mo béèrè fún lọ́dọ̀ rẹ̀. Oore ọ̀fẹ́ àti ojúrere ni mo béèrè fún. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ìwọ tí ṣe òfin àtàdúrà wà tó dúró títí rẹ, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àwọn àwí àròyé kan kò sí fún tí wọ́n fẹ́ ṣe níwájú ojú pé kíni Ọlọ́run ayérayé ò bójú wẹ̀ látòkè wá. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo orí kọjá jì mí, sọ mi di mímọ́. Ní gbogbo àṣírí àti ẹ̀ṣẹ̀ mi, wá sọ mi di mímọ́. Tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni nínú àánú àti òfin ìjọba, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi fún ògo àti ògo rẹ̀. Bàbá, sọ mi di mímọ́. Ní gbogbo orúkọ Jésù, sọ mi di mímọ́. Ayé mi kó àbọ̀ fún ológo bó ti wọ́n lógo lọ. Àní ẹ̀rí ẹ̀mí kó túmọ̀ jẹ́ tirẹ̀ ní ayé mi bó jẹ́ lọ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Kí tó jẹ́ ìmọ́lẹ̀ àtàwọn kọ́ṣe rẹ̀ àti ìmọ̀ iyọ̀ rẹ̀ nínú àjò rẹ̀. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì wá sọ mi di wá tó fi jẹ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun mò ń béèrè fún inú ẹ̀jẹ̀ Jésù Kristi. Tí gbogbo agbára àdì tó fi jẹ́ Ọlọ́run ni, ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, sọ mí di mímọ́. Ọlọ́run, sọ mí di mímọ́ pátápátá. Kí ni gbogbo tó lè jẹ́ àwọn àkọsílẹ̀ ibi gbogbo dáadáa gbogbo tá a kọ́ nípa mi kó di pé parẹ́, àti ọwọ́ tí ó kọ́, àti ẹni tí ń kọ́, àti ẹni tí ń bẹ lọ́wọ́, àti ẹni tá a bẹ̀ lọ́wọ́, àti ibi tá a kọ́ sí. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún ti gbogbo ara tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ìtò pé wọlé létí gbáròyè àní láì àti láíláí gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí Sátánì àtàwọn òkùnkùn àwọn ènìyàn níbi ègún ìgbà tí májẹ̀mú òkun gbogbo pátá, wọ́n gbọ́dọ̀ ríṣẹ́ ṣe lábẹ́ bó ti wù kó rí.
Lórí ayé mi àbí ohunkóhun kan tí ṣe tèmi, ìgbà gbogbo kí wọ́n máa jẹ́ ohun àtẹ̀pá àtẹ̀gbé ní àtẹlẹsẹ̀ mi, kí wọ́n tó máa wà nínú àhámọ́, kó tó máa fún ju bó ṣe fún lọ. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù àṣẹ pátá tí wọ́n agbá tó fi jọ́ Ọlọ́run ni. Ọlọ́run, ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ́ tí ipá ti kọ̀kọ̀ wádìí ayé mi, rídìí ayé mi, gbogbo ibikíbi tí mo bá kú sí tí kò fògo fún Ọlọ́run alààyè, gbogbo nǹkan tó bá wà lórí ayé mi tí Ọlọ́run ò dùn sí. Ọ̀rọ̀ wípé bóòdù yóò ṣe dùn mí tó kọ́ lélẹ́yìí, fún àwọn tuntun gbogbo kúrò nínú ayé mi, fọwọ́ dànù kúrò nínú ayé mi. Eruku tó kéré jùlọ kò gbọdọ̀ kù débi pé yóò kó ẹyọ kan nínú ayé mi. Gbogbo wọn kó di jóun teruteru, kí ayé mi kó di mọ́ pátá fún ògo àti ìlógo rẹ̀. Gbogbo ọjọ́ ayé mi kí n jẹ́ ìmọ́lẹ̀, kí n jẹ́ iyọ̀ rere fún ògo àti ìlógo rẹ̀, fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo, agboolé gbogbo, ibikíbi yóò kó kẹsẹ̀ mi lè tẹ̀, fún igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé pátápátá. Paríparí rẹ̀, ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi ló ṣe fún ti gbọ́ aká tó fi jẹ́ Ọlọ́run ni. Ní gbogbo ọ̀nà, nítorí ògo àti ìlógo rẹ̀, ìwọ ilé ti gbárùyè tó ń gbọ́ àdúrà tó ṣe fi fún mi ju gbogbo ìbéèrè mi lọ. Túbọ̀ mọ́ dá mi láre, jẹ́ kí n mọ ìdá láre gbà, kí n mọ ìdá láre níwájú ènìyàn gbogbo, nínú gbogbo, ní agbègbè gbogbo, nínú gbogbo tí wọ́n bá ṣe, nítorí pé èmi kò ní ẹnì kankan bí kò ṣe wọ. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù àṣẹ fún ti gbọ́ aká tó fi jẹ́ Ọlọ́run ni. Ìwọ tó ń gbọ́ àdúrà, tó sì tún gbọ́, tó sì tún mọ́ gbọ́, tó sì fi fún mi ju béèrè mi lọ. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìní àti ọ̀nà rere ni mo béèrè fún àti ti ènìyàn gbogbo. Jẹ́ kí tún mọ́ rí wọn gbà ju bó ṣe rí gbà láti lẹ́yìn láti ojú tàtẹ̀yìn wá lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run Bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù ni mo béèrè fún ọ. Lórúkọ Jésù Kristi, ilé ti gbárùyè tó ń gbọ́ ìgbà àti ìbílẹ̀ ẹ̀bẹ̀ mi nígbà gbogbo tó sì fún ojú ìbéèrè mi lọ. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi. Ó yá ṣe fún mi ti gbogbo abá tó fi jẹ́ Ọlọ́run ni. Àdìgbò sí tẹ̀síwájú nínú àjò ayé mi pẹ̀lú abá tó fi jẹ́ Ọlọ́run ni. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù, yá ṣe fún mi ti gbogbo abá tó fi jẹ́ Ọlọ́run. Pátápátá ní orúkọ Jésù, yá sọ mi di mímọ́. Àti pátápátá ní orúkọ yá sọ mi di mímọ́. Gbogbo tó lè mọ jẹ́ àwọn àkọsílẹ̀ gbogbo rẹ̀ àdá gbogbo yòókù tá a kọ àbí tá a lè mọ́ kọ nípa tèmi ni kò sì pátápátá láì kò síbi kankan ni. Lórúkọ Jésù Kristi, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù yá ṣe pátápátá tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni. Àìṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun pátápátá ní ẹ̀jẹ̀ Jésù Kristi, ètò ìgbà wa tó fi jẹ́ Ọlọ́run ni. Lórúkọ Jésù Kristi, gbogbo tí ṣiṣẹ́ ṣe parí kàṣẹ́tà àtàrí kéréke ègún ègbà àti bàjẹ́ gbogbo wáká àìgbó tí ṣe gbogbo àwọn ènìyàn títí láì àti láì, àìkú tó máa ha ju bó ṣe ha lọ, àìkú tó máa pẹ́ kí wọ́n tó máa gé àìwọ́n wọn, àìkú tó máa nípa ju bó ṣe nípa lọ, àìkú tó máa fún wọn ju bó ṣe fún wọn lọ, wọ́n tó máa jẹ́ àtẹ̀pá àti àtẹ̀gbẹ́ láì láì ju bó ṣe lọ. Láyé àti ìtumọ̀ sọ ni pé àìwọ́ tó gbọdọ̀ dẹ́kun láti lè rúra mọ́, àdékò wọ́n lè ní pàtàkì àkàkọ́ lórí ayé àbí owó nǹkan ṣe tèmi ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi, ìwẹ̀nùmọ́ ọ̀tun àti inú ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá ṣe fún tiwa bá tóbi jọ ní orúkọ Jésù Kristi. Ìwọ ilé ti gbàdúrà tó ṣe fún ju gbogbo ìbéèrè mi lọ nígbà gbogbo. Àìsùn èyí sí ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún ẹ̀jẹ̀ Jésù Kristi. Ju tí àtẹ̀wá lọ bá bọ́ mẹ̀mí mímọ́. Olúwa, àríwájà ayé mi pátápátá, àìrí ìjà ayé mi pátápátá, ibo ni mo kù sí? Kí ni àwọn kan náà tó wà nínú ayé mi tí wọn lóòótọ́ ṣe? Èyí tí fògòfògò fún Ọlọ́run ayé, èyí tó mi mo kò dẹ̀jọba Ọlọ́run ni. Bàbá, mo fẹ́ mo kọ̀, àìrí yóò bó ni yóò ṣe dùn mí tó bó ni yóò ṣe kàmí àtọ̀ ìyẹn Ọlọ́run mọ̀ ṣe wò yẹn. Fọ àwọn tuntun gbogbo kò nu ayé mi, náà fọ dáàdì kò nu ayé mi, fọ àwọn tuntun gbogbo kò nu ayé mi, fọ dáàdì kò nu ayé mi ní orúkọ Jésù Kristi. Àìsàn ayé mi ní pátápátá, eruku kan tó pẹ́rẹ́ jùlọ nínú àwọn ìyẹn tí òfògo fún Ọlọ́run àti olómi kò ní wáyé. Ayé kò gbọ́dọ̀ ṣẹ́kù, ayé mi kò jẹ́ pátá fún ògo rẹ̀, ayé kò jẹ́ pátá fún ògo rẹ̀. Kì í ṣe kókó jẹ́ pátá nìkan, ní gbogbo ọjọ́ ayé mi kì í wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún ògo àti lógo rẹ̀, fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, ànígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé ṣẹ fún ògo àti lógo rẹ̀. Ìjọba ọ̀run àyà kọ́mọ̀sẹ̀ di èèwọ̀ fún mi ṣe kí níta níjọba kí mọ̀sẹ̀ jẹ́ ìtanu ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ìrìbọmi, ìwẹ̀nùmọ́ ọ̀tun rẹ̀ ẹ ṣe fún mi ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run àní ilé ti gbẹ́rù tó fi gbọ́ ọ̀gá àtẹ̀mí tó sì fi fún ju béèrè mi lọ ni. Ọ̀yá àìjújà tí wà lọ bá ti bẹ̀rẹ̀ ọ̀dún orúkọ Jésù Kristi. Ìyá tó bọ̀ dá mi láre, jújà tí wà tó bọ̀ dá mi láre, jújà tí wà jẹ́ kí mọ́ ìyá láre gbà níwájú ènìyàn gbogbo, àìní gbogbo tí a máa ṣe ní àwùjọ gbogbo, ní àgbègbè gbogbo, ní gbogbo ọ̀dọ̀ mi tí mo wá sí ibi ọjọ́ Jésù Kristi. Ìyá bọ̀ dá mi láre, kí mọ́ ìyá láre gbà, kí mọ́ ìyá láre nípa agbára rẹ, nípa oore ọ̀fẹ́, nípa àánú, nípa ojú rẹ, ní orúkọ Jésù Kristi. Bàbá, àdìgbò tẹnumọ́ bàbá ní orúkọ ìrìbọmi Ìwẹ̀ náà tún lè Jésù àṣẹ wá láti gbọ́ àti òbí Ọlọ́run ni. Ìwọ ilé ti gbáre tó gbọ́ tèmi tó ti fi fún mi ju bèbè lèmi nígbà gbogbo. Oya, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ rẹ àtọ̀nà rere rẹ àti tí ènìyàn gbogbo, yẹ kí túmọ̀ ní ọba àti gbogbo àti wá lọ, yẹ kí túmọ̀ ní ọjà tí wá lọ, jẹ́ kí túmọ̀ ní ọjà tí wá lọ, ayé kí túmọ̀ ní ọjà tí wá tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, jẹ́ kí túmọ̀ ní ọjà tí wá lọ. Yóò ayé mi kó tó àjẹmí kó tó àkún fún ògùn àti ọ̀gbìn kún fún ògùn lọ. Yóò ọ̀tún, yóò ọ̀tún ní rere, ayé mi kọ́ bọyọ tuntun pẹ̀lú ògo tuntun, ayé mi kọ́ bọ gbilẹ̀ ní ògo tuntun, èrè àmì kó tó àkún fún ògo tuntun kátó lè kó tó dákàwé ìtẹ́pẹ́ ìkẹlẹ̀ lè dáwọ́ bò, ìtẹ́kẹ̀ lè gbé pamọ́, ìtẹ́kẹ̀ lè dúró àbí tẹ́lẹ̀ dàbí tako gẹ́gẹ́ bí àṣẹ rẹ nínú ọjọ́ àti òòrùn. Ìtẹ́pẹ́ ẹnikẹ́ni lè dáwọ́ láti yọ, ẹnikẹ́ni lè láti fara hàn, ẹnikẹ́ni lè gbé wọn pamọ́ àbí dáwọ́ bò wọn. Olúwa, àní súre sún ayé mi, ìsọ̀tà agbára sọ yìí mi, oore ọ̀fẹ́, àánú àtọ́jú àti ìrànlọ́wọ́, jẹ́ kí mọ́rí wa bó ṣe rí wa lọ. Ògo yòówó sì mẹ́jẹ̀ pàmò bó ṣe tẹ̀lé ọjọ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwé létí gbáròyè tó ń fi fún mi jù béèrè mi lọ lójoojúmọ́ lèmi ń képe. Iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi ò tó nǹkan. Gbọ́, láì sí agbára àti iná ẹ̀mí Ọlọ́run àlẹ́nu ayé ènìyàn kò rọrùn. Àdúrà tọ̀sán tòru, àdúrà láìsinmi àti láṣàárẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù Kristi. Àgàgà kéèyàn mọ̀ béèrè kí nǹkan tí èèyàn ń béèrè yẹn kọ́ mọ́ tàn lọ lásìkò tí èèyàn bá ń retí rẹ̀, yóò padà sún yẹn náà ni wípé, ah, èwo ni àdúrà tagbà tagbà tagbà. Ó rí àwọn kan bẹ níṣìí ni wọ́n pa òun dà, wọ́n wọnú èdè Yorùbá lọ. Òrìṣà tí ọba lọ, òrìṣà tí ọba gbé ni kí bẹ́ẹ̀ sì pé èèyàn ń pàtì ni. Ṣùgbọ́n tí ọba ní agbára àti nẹ́ẹ̀mí mọ́ Ọlọ́run nínú ayé rẹ̀, wípé láti mọ gbàdúrà láìsinmi àti àṣàrẹ̀ kò lè sú ọ, kò lè ní ọ lára. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Ìkejì, láì sí ilé màtàgbọ́rọ̀ Ọlọ́run ayé ènìyàn, èyí lè máa retí nǹkan nínú Ọlọ́run lọ títí. Tó bá ti débi kan, ọba wọnú iyèméjì lọ. Ṣùgbọ́n tí iná ìmọ̀ àtàgbára bá ń bẹ nínú ayé rẹ̀, ó máa béèrè pẹ̀lú gbàgbọ́ lójoojúmọ́. Ayọ̀ àti yóò fi máa fi gbẹ́kẹ̀lé ẹ̀ sínú Ọlọ́run ló sì máa fọkànbalẹ̀ wípé gbogbo tó béèrè yẹn kò sí tàbí ṣùgbọ́n ẹ̀rí rere tó lógo tó ga jùlọ ni yóò tẹ̀lé. So jẹ́ kí rẹ kó ṣí, fi ìtara tó ga tí ò lẹ́gbẹ́ tó dúdú hàn fi kẹ́pẹ́ Ọlọ́run, béèrè fún iná ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run alààyè. Má bínú o, má gbàgbé ọ̀rọ̀ mi tí wọ́n mọ̀ sọ, tí ó bá sá ti wúlò fún ọ, sá ti máa gbà fèmí. Fọkànbalẹ̀. Dandan kọ́ ni kó gbà fún ara rẹ. Wọ́n dandan ni kó gbà fèmí. Wọ́n pé ìwọ níyàn, ìwọ ti jókòó, ti násẹ̀, ìwọ èmi tí jókòó débi pé násẹ̀. So bó jẹ́ kí n máa sọ pé kí ni, tí ó bá sá ti wúlò fún ọ, sá ti máa gbà fèmí, ó wúlò fèmí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àtàgbára inú ayé mi ò jò tó. Agbára rẹ nínú ayé mi kò jò tó. Tún iná ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Wàá máa mú iná ẹ̀mí àtàgbára nínú ayé mi. Agbára rẹ àti iná ẹ̀mí rẹ, wàá tún máa mú wọn jò ju bó ṣe jò lọ. Wàá tún máa tún wọn dá. Wàá tún máa mú wọn jò ju bó ṣe jò lọ. Ní gbogbo ọjọ́ ayé mi, kí mi tó lè máa pọ̀ ní okun àtàgbára láti máa gbẹ́kẹ̀lé ọ, láti máa ké pè ọ, àì láti máa rí dáhùn sí gbogbo béèrè mi. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àtàgbára inú ayé mi ò tó nǹkan. Agbára rẹ nínú ayé mi kò tó nǹkan. Bàbá, iná agbára rẹ nínú ayé mi ò tó nǹkan. Iná ẹ̀mí nínú ayé mi ò tó nǹkan. Yá tó iná ẹ̀mí mímọ́ àtàgbára dá sọ ayé rẹ sọ lọ. Àì tó iná ẹ̀mí mímọ́ dá sọ ayé rẹ sọ lọ. Tó iná agbára dá sọ ayé rẹ sọ lọ. Wàá mú wọn jò pẹ̀lú agbára tó ga tó tóbi tó lè gbójú àtàsọ lọ. Ìwọ Ọlọ́run ilé tí gbàrú ṣe, èyí tó fi gbogbo béèrè mi fún mi jù béèrè mi lọ nígbà gbogbo rẹ̀. Olúwa, àní ìbéèrè mi àti ẹ̀bẹ̀ mi nígbà gbogbo. Olúwa kó túbọ̀ jẹ́ tẹ́wọ́gbà níwájú rẹ̀. Àìkí mo túbọ̀ rí ìdáhùn ayọ̀ ojú tàṣí máa lọ. Ìtara àti lè mọ kéèpọ̀ nígbà gbogbo. Ìtara àti mọ gbẹ́kẹ̀lé ọ. Ìtara àti mọ wojú rẹ̀. Ìtara àti mọ dórí ìrùfẹ́ rẹ̀ àkótó àpọ̀ fún ìjà tí wọ́n lọ. Bàbá, tó ní ẹ̀mí mímọ́ àtàgbẹ́ dasọ yìí mi tàṣí wọn lọ. Ọmọ mú iná ẹ̀mí àtàgbẹ́ ìtùnú ẹ̀mí bàbá tàṣí wọn lọ. Nígbà gbogbo ọjọ́ gbogbo, àìkí mo tún lè mọ pọ̀ ní okun agbára àti láti mọ gẹ́gẹ́, láti mọ gbẹ́kẹ̀lé ọ, láti mọ gbẹ́dá sípẹ́sẹ̀, láti mọ wojú rẹ̀, àì láti mọ gbé nínú fẹ́, láti mọ rí ìdáhùn béèrè mi àjú tí àti wá lọ. Bàbá, tó lẹ́ẹ̀mí àtàgbẹ́ sọ ayé mi, tó lẹ́ẹ̀mí àtàgbẹ́ sọ ayé mi, tó lẹ́ẹ̀mí àtàgbẹ́ sọ ayé mi, bàbá tó fi jọ́ Ọlọ́run ni. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, tún iná ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi. Wàá máa mú iná ẹ̀mí mímọ́ àtagbára jù nínú ayé mi ní ọ̀nà tó gbà ga tí kò lákàwé tí kò lẹ́gbẹ́. Láì sinmi àti ní àṣàrẹ̀, ìtara àti gbọ́ gbàdúrà kó tó wọn pọ̀ sí fún mi.
Ìtara àti máa gbé nínú ìfẹ́ rẹ, àti láti máa dúró nínú ọ̀rọ̀ rẹ, àti láti máa gbẹ́kẹ̀lé ọ, àti láti máa gbàgbọ́, kó túbọ̀ máa pọ̀ sí fún mi sí. Ìjẹ́ pé ohunkóhun kò lè ṣí láti mú mi rẹ̀wẹ̀sì láti máa ké pè ọ́, láti mú mi rẹ̀wẹ̀sì láti máa gbẹ́kẹ̀lé ọ, láti mú mi rẹ̀wẹ̀sì láti máa ṣiyèméjì nínú rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo tẹnu mọ́, Ọlọ́run ayérayé. Bàbá, tún wọn dá sínú ayé mi. Ìjọba èyí tó ń bẹ nínú ayé mi ò tó. Bí mo ṣe ń tẹnu mọ́, mo ṣe ń béèrè sí lójoojúmọ́. Bàbá, tún iná Ẹ̀mí Mímọ́ àti agbára dá sínú ayé mi. Tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run létí gbàròyé rẹ̀ tó gbàdúrà tó sì fi fún mi ju gbogbo ìbéèrè mi lọ. Bàbá, ni mo ké pọ̀, tún iná ẹ̀mí àti agbára ayé mi sẹ́. Báwo mú ọjọ́ tí gbogbo agbára tó ga ju ojú ẹ̀jẹ̀ wa lọ nínú ayé mi sẹ́. Àwọn mú iná ẹ̀mí àti agbára jù lọ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run àti wa lọ nínú ayé mi, orúkọ Jésù Kristi. Ìtara àti ìgboyà àti ara ayé àì láti mọ ké pè ọ́, láti mọ gbẹ́kẹ̀lé ọ, láti mọ gbé nínú ìfẹ́, láti mọ ṣe gbogbo àṣẹ rẹ. Èyí kì yóò sí ohun kan èyí tí yóò mú mi kọ́, tó lè mú kó kí rẹ̀wẹ̀sì, àbí tó lè mú kó rẹ̀ àbí kó sú mi láti gbẹ́kẹ̀lé ọ, láti gbàgbọ́, láti mọ gbé nínú ìfẹ́, láti mọ gbé nínú ìfẹ́ rẹ. Bàbá, tún iná Ẹ̀mí Mímọ́ àti agbára sọ ayé mi. Bàbá, mú iná ẹ̀mí àti agbára jùlọ èyí tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Tún iná ẹ̀mí àti agbára sọ ayé mi. Àmọ́ mú iná ẹ̀mí àti agbára jùlọ èyí tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Tún iná ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi. Àmọ́ mú iná ẹ̀mí àti agbára jùlọ èyí tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Lórúkọ Jésù Kristi. Láì sinmi àti ní àṣẹ bàbá ọbẹ̀ mi, àìkébè onímọ̀ pọ̀ ní okun àtàgbà àti ní ẹ̀mí mímọ́ rẹ sẹ́, láti mọ̀ pé ọ, àì láti mọ̀ ṣe ọ, àì láti mọ̀ ké pè ọ, láti mọ̀ wojú rẹ sẹ́, kí ohunkóhun tí jẹ́ iyèméjì kan àìkọ́bọ̀ sí rẹ̀ ìgbẹ́ ìmọ̀ bá láwọn gbogbo. Tún iná ẹ̀mí àti agbára sọ ayé mi. Àmọ́ mú iná ẹ̀mí àti agbára jùlọ ayé mi. Mú iná ẹ̀mí àti agbára sọ ayé mi. Àmọ́ mú iná ẹ̀mí àti agbára jùlọ tí gbogbo agbára tó ga tó lè mọ́tò lójúmọ́. Ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, látọjọ́ tó ti pẹ́ wá, èmi tí ń ké pè ọ́, ìwọ sì fi ìdáhùn béèrè mi fún mi ju béèrè mi lọ. Ìdí ni mo sì ń tẹnu mọ́, tún iná ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi, nítorí pé èyí tí ń bẹ nínú mi yẹn kò tó. Wàá mọ mú iná ẹ̀mí mímọ́ àti agbára ẹ jò nínú ayé mi pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, nítorí pé nínú ayé mi iná ẹ̀mí àti agbára yẹn kò jò tó. Ní gbogbo ìgbà ju ti àtẹ̀yìnwá lọ, yà kí túbọ̀ mọ rí ìdáhùn sí ìbéèrè mi ju ti tàtẹ̀yìnwá lọ. Kí túbọ̀ mọ rí ìgbà lọ́wọ́ rẹ ju ti àtẹ̀yìnwá lọ. Tún iná ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi. Wàá mọ mú iná ẹ̀mí àti agbára jù lọ ju gbogbo ara tó fi ń jẹ́ Ọlọ́run ní. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dà. Bàbá, tún wọn dá sínú ayé mi tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run. Iná ẹ̀mí àti agbára rẹ dà. Ọ̀yá, wá mọ mú ọ̀jù lẹ́mi tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni. Ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà, àwọn mú iná ẹ̀mí àti agbára jù láyé mi, bàbá. Ní gbogbo ọ̀nà, àwọn mú iná ẹ̀mí àti agbára jù láyé mi tí gbogbo àti tó fi jẹ́ mi má ṣe bẹ̀rù ni. Ní gbogbo ọjọ́ gbogbo, ní orúkọ Jésù Kristi. Ìyá ayé ìbéèrè mi wá kó túbọ̀ rí wa bó ṣe nígbà lọ. Ju tàtẹ̀yìnwá lọ, ó yá, àìkébà tó mọ rí ìbéèrè gbà tàtẹ̀yìnwá lọ. Ọlọ́run, pẹ̀lú gbogbo agbára tó fi jọ́ lọ, gbogbo tó fi jẹ́ mi nì. Kébà tó rí gbogbo ìbéèrè àti ẹ̀bẹ̀ gbà. Àìlọ́pọ̀lọpọ̀ àyíwá àti owó tí mo béèrè lọ. Ju àtẹ̀yìnwá ní orúkọ Jésù Kristi. Mímọ́ mímọ́ jù ya tún iná ẹ̀mí àti agbára ayé mi. Àwọn mú iná ẹ̀mí àti agbára jù ayé mi. Tún iná ẹ̀mí àti agbára ayé mi. Àwọn mú iná ẹ̀mí àti agbára jù ayé mi. Àní ju tàtẹ̀yìnwá lọ, kébà tó mọ rí ìdáhùn sí ìbéèrè mi. Àní ju tàtẹ̀yìnwá lọ ní àmọ́ ìlọ́po. Àìkébà tó mọ rí ìgbà lọ́wọ́ rẹ. Àní ju béèrè mi lọ nígbà gbogbo àtẹ̀yìnwá lọ ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́ ẹ̀mí àti agbára tún wọn dá sọ ayé mi. Àwọn mú iná ẹ̀mí àti agbára jù lẹ́yìn tí gbogbo tó fi jọ lọ. Ìdá ẹ̀mí àti agbára mọ̀ dá tún wọn dá sọ ayé mi. Ìdá ẹ̀mí àti agbára mọ̀ jù lẹ́yìn tí gbogbo agbára tó fi jọ lọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé rẹ tún iná ẹ̀mí mímọ́ àti agbára sínú ayé mi. Èyí dẹ́ ẹ̀mí mímọ́ rẹ wá mọ́ mú wọn jù láyé mi tí gbogbo agbára tó fi ń jọ lọ́run ni. Yá. Gbígbòòrò kí n máa gbòòrò nínú ògo ju bó ṣe ń gbòòrò lọ. Gbígbinlẹ̀ kí n máa gbilẹ̀ nínú ògo bó ṣe ń gbilẹ̀ lọ. Títayọ kí n máa tayọ nínú ògo ju bó ṣe ju tàtẹ̀yìnwá lọ. Nípa rírí ìdáhùn sí ìbéèrè mi gbà lọ́pọ̀lọpọ̀ ju ìbéèrè mi lọ, ju bó ṣe máa béèrè lọ́wọ́ rẹ lọ. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún ní ọ̀tun. Bàbá, tún wọn dá sínú ayé mi ní àmọye ìlọ́po ìtọ́ga tó lè gbé tó lè tún wọn tó dákàwé. Tún iná ẹ̀mí mímọ́ àti agbára ìwà mọ́ mú ọjọ́ pẹ̀lú agbára tọ́ga tóbi tó lè gbé tó dákàwé tó dàbí tó dàbí jọ. Ní orúkọ Jésù Kristi. Tí gbogbo tó fi jọ́ Ọlọ́run ni àti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ní orúkọ Jésù. Àmọ́ bu iná ẹ̀mí àti agbára jùlọ ìbò sí lọ. Nínú ògo ya kébé tó àmọ́ gbìyànjú ìbò sí lọ. Àì nínú ògo àìkébé tó àmọ́ rí ìdáhùn ayọ̀ sí ìbéèrè mi lọ. Nínú ògo tó ká tó ìgbà àìkébé tó mọ rí ìdáhùn ayọ̀ sí gbogbo ìbéèrè mi àti máa lọ. Kébé tó àmọ́ rí gbàtà tó máa Lọ kébì tó àmọ́ gbé bó ti gbé lọ, àìkébì tó àmọ́ gbé bó ti àìkébì tó àmọ́ lẹ́gẹ̀ẹ́ bó ti lẹ́gẹ̀ẹ́ lọ, ògo ìkọ́sọ̀ wọn jẹ́jẹ́ nínú gbogbo béèrè bí àti wọn lọ ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́mi mímọ́ àtàgbára dà bàbá tún wọn dá sọ yìí bàbá tá gbogbo tó fi jọ lọ́rùn ìdí ẹ̀mí àtàgbára yà wá wọn mú ojú rẹ̀ tí wọ́n á tó fi jọ lọ́rùn náà gbogbo ojú ṣe béèrè bí akótó tẹ̀mí lọ́bìtọ̀ gbígbòrò kébì àtúmọ̀ gbòòrò àìgbèrè kébì tó àmọ́ gbèrè kébì tó àmọ́ ta nínú ògo oṣù àti wà lọ nípa agbára àti àṣẹrẹsẹ nípa rírí ìbéèrè gbígbà nípa rírí ìgbà ju bó ṣe béèrè lọ ní àtúntò àti wà lọ nípa rírí ìgbà ju béèrè mi lọ ní ọ̀tún àti wà nípa bàtà àṣẹrẹ bàbá tún lẹ́yìn mẹ́ta bàtà yìí àwọn mú lẹ́yìn mẹ́ta bàtà A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, tún iná ẹ̀mí mímọ́ àti agbára ẹ̀dá sínú ayé mi nítorí ògo àti ìlógo rẹ. Ìwé ilé ti gbáròyè tí gbogbo tó fi ń jọ́ lọ́rùn ni sọ bí di àpáta ìdìgbòlù iná àtàjọrò nínú rẹ láti mọ kọlù, láti mọ lòlú, láti mọ jóru térútérú. Rántí ọ̀rọ̀ yìí pé ìwọ ti fi ọ̀pá rẹ lé mi lọ́wọ́ láti mọ fọ wọn tútú gẹ́gẹ́ bí ohun tí kò wúlò tí kò ní láárí. Ọlọ́run, tún iná ẹ̀mí mímọ́ àtàgbàdá sínú ayé mi tí gbogbo tó fi ń jọ́ lọ́rùn ni nínú rẹ ju tí àtẹ̀wá lọ bẹ̀rẹ̀ láti inú oṣù kan lọ kí wọ́n jẹ́ àpáta ìdìgbòlù iná àtàjọrò láti mọ kọlù, láti mọ lò, láti mọ jóru térútérú. Èké ìtọ́ bá kọlù mi àbí ohunkóhun kan sì tèmi kọ́ mọ fọ́tún sólà ní àtúnṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní ọ̀tun ni mo béèrè fún tó wọn dá sunu ayé mi tí gbogbo tó fi jọ lọ́rùn ni. Iná ẹ̀mí àti agbára ni mo béèrè fún ní ọ̀tun, Ọlọ́run àtóbi jùlọ, tí gbogbo tó fi jọ lọ́rùn àmọ́ òjò ẹ̀mí tí gbogbo tó fi jọ lọ́rùn ni ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì rẹ. Mímọ́ mímọ́ mi ológo jùlọ nínú rẹ àìsọ́ mi di àpáta ti gbòòrò èyí ní àtàjọ lọ́rùn tí gbogbo àwọn àtúntò àwọn oṣù ti kọjá lọ, tuntun àwọn tó ti kọjá lọ bẹ̀rẹ̀ láti ní oṣù kan bá bọ̀ bẹ̀mí mímọ́ ẹ̀ àpọ̀ sọ mi di àpáta ti gbòòrò èyí ní àtàjọ lọ́rùn àpáta àtàwọn lọ́sẹ̀ àìláti mọ kọlù, àìláti mọ lọ́lọ́lọ́, láti mọ jọ́rò tórótóró. Èyíkéyìí tó bá kọlù bá bọ́ kó nǹkan tètè mi sẹ́ àìkọ́ mọ fọ́tò sílẹ̀ ní àtúnṣe ọba tó ní ẹ̀mí àtàwọn ayé mi àwọn ọmọ ní ẹ̀mí àtàwọn jùlọ ayé mi pátápátá ní sọ mi di àpáta ti gbòòrò èyí ní àtàjọ lọ́rọ̀ sọ mi di àpáta ti gbòòrò èyí ní àtàjọ lọ́rọ̀ pátá nù rẹ ògo ìkọ́sì pẹ̀jẹ́ ní gbogbo A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tún iná ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi, Ọlọ́run ayérayé, ju tí àtẹ̀yìnwá lọ bẹ̀rẹ̀ láti inú oṣù karùn-ún sọ mí di ẹrù àti jèjì dánú rẹ̀ ìtí ń gbẹ̀rù gbogbo àti jèjì ní mí ìtí kì yóò sí ohun kan àbí ẹnìkan tó sì lè mọ jẹ́ ìyọlẹ́rọ àbí ní àbí àtakò àbí ní dènà fún mi. Èké tó bá dẹ̀wọ̀n wò yá nípa tèmi àbí ohunkóhun kan sì tèmi nípa ìmọ̀ àti ìtara rẹ̀ àmọ́ parun gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àtàgbára ní ọ̀tún. Bàbá tó iná ẹ̀mí àtàgbára aṣọ ayé mi sẹ́ mo ń tẹnubọ́ kò tó ni mo ṣe ń béèrè sí lójoojúmọ́. Tó iná ẹ̀mí mímọ́ àtàgbára aṣọ ayé mi kò tó ni mo ṣe ń tẹnubọ́ lójoojúmọ́. Ayé mo mú iná ẹ̀mí mímọ́ àtàgbára ìṣòro ẹ̀mí tí gbogbo tó fi ń jọ́ lọ́rùn ni ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ayérayé Ọlọ́run ògo nínú ẹ̀ sọ mi di àpáta ẹ̀rù ńlá àti jìnnà tí ń gbẹ̀rù gbogbo àti jìnnà gbogbo mi ju tí àtẹ̀wá lọ bẹ̀ láti ní oṣù karùn-ún lọ tí gbogbo tó fi jọ́ lọ́rùn ni ẹlẹ́gbẹ̀ẹ́ tó ń gbọ́ tèmi nígbà gbogbo tó sì fi fún mi ju ìbéèrè mi lọ. Olúwa, àìnínú ẹ̀ ní orúkọ Jésù Kristi sọ mi di ẹ̀rù ńlá àti jìjì ẹ̀rù ẹ̀ pátá èyí tí ń gbé ẹ̀rù gbogbo mi, èyí tí ń gbé jìnnìjìnnì gbogbo mi, èyí tó yẹ pé àyíkì yóò tún ṣí ẹnì kan àbí ohun àbí agbára àbí ìgbọ̀n ẹ̀kọ́ ẹ̀jọ̀ kan tó tún lè di èyí àbí ní àbí àtàkùn àbí ní dandan fún mi mọ́ àbí okòwò kò sèmi èyí tó pé èké ìtọ́ bá dọ̀ wò sẹ̀ nípa ìmọ̀ àti ìtara rẹ̀ amọ̀ ọ̀run dànù, amọ̀ ṣòwò dànù, amọ̀ ṣègbè dànù, amọ̀ jù pátá yẹnyẹn ògo yóò sì mọ̀ jẹ́ ìjọba pátá yóò àyíṣe mi èmi yóò sì mọ̀ pọ̀ láti wà ní gbẹ̀rẹ̀ bàbá tó ní ẹ̀mẹ́ta bá sọ ayé mi sọ mi di ẹ̀rù lápátá nù rẹ̀ tó ní ẹ̀mẹ́ta dànù ayé mi ẹ̀yà sọ mi di jìnnà nù pátá àwọn ọmọ ní ẹ̀mẹ́ta wà jùlọ ẹ̀rọ pátá ẹ̀yà sọ mi di ẹ̀rù lánàá rẹ̀ àwọn ọmọ ní ẹ̀mẹ́ta wà jùlọ ẹ̀rù agbá tọ́ka tó lè pẹ̀tọ́ sọ mi di ẹ̀rù láti ń dẹ̀rù gbogbo ìwà lánàá rẹ̀ lórúkọ Jésù. Òun kan agbára ìjọba àgbìmọ̀ ọkọ̀ ojú ọ̀sẹ̀ láti mọ̀ jẹ́ ìlú àbí ní ẹ̀mọ́ láyé àti lẹ́rẹ́ nípa agbára àtàṣe ògùn kó sì mọ̀ jẹ́ ìtẹ́ni gbogbo lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àtàgbára inú ayé mi ò tó ni mo ṣe ń béèrè sí ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Wàá mọ mú wọn jù pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn. Ó gbogbo tí ń ṣe òkú mi ibi gbogbo tó kù sí kọ́ bẹ̀ sí tọ̀ mí wá, kọ́ bẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, kọ́ bẹ̀ sí di gbígbà fún mi láìpọ̀ ẹyọ kan tí mọ́tà àwọn ọ̀rọ̀ ìṣáájú gbogbo ẹ̀ kọ́ bẹ̀ sí di gbà fún kọ́ bẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo ògo àti ìyìn kó sì máa jẹ́ tìrẹ pátápátá.
Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi, wàá mọ̀ mú wọn jù pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lóde wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa, kò tó ni mo ti ń tẹnu mọ́. Bàbá, tún wọn dá sínú ayé mi tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Ọlọ́run, kò tó ni mo ti ń tẹnu mọ́. Wàá mọ̀ mú wọn jù pẹ̀lú agbára tí ọ̀gá tó lẹ́gbẹ́ tó lóde wọn nínú ayé mi sínú ojoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe ògo mi, gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, ju tí àtẹ̀wá mi, gbogbo bí kiri tó bá kù sí ayérayé ò létí báyìí tó fi fún ju gbogbo mi, akọ́bẹ̀ sì gbà fún pátá, akọ́bẹ̀ tẹ̀mí lọ́mọ pátá, kọ́bẹ̀ sì gbà fún pátá, kọ́bẹ̀ tẹ̀mí lọ́mọ pátá, tẹ̀ mọ́ta àwọn ọ̀rọ̀ ìṣàjọ ìkúnwò tí mo rò tí wọ́n ti kó lè pátápátá, gbogbo ẹ̀ akójú gbà fún mi, akọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́, gbogbo ẹ̀kọ́ gbà fún mi, kọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́, àgbẹ̀ kójú gbà fún mi, kó sì tẹ̀mí lọ́wọ́, kọ́ ògo yóò ti mọ̀ jẹ́ pàwọn ìgbésẹ̀ ti lọ. Bàbá, nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gbogbo àti àtàgbọ́ra rẹ kó sì mọ̀ jùlọ fún pátá lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà, nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí wà kó sì mọ̀ jẹ́ pátá, ògo òyìnbó kó sì mọ̀ jẹ́ tiwọn lọ́rọ̀. Bàbá, àdìtò ní ẹ̀mí àtàbàtà ayé mi, àmú ní ẹ̀mí àtàbàtà jùlọ ayé mi pátá, tún ní ẹ̀mí àtàbàtà jùlọ ayé mi, àmú ní ẹ̀mí àtàbàtà jùlọ gbogbo tí ṣe ògo mi àtẹ̀tọ́ wà gbogbo ẹ̀yà kọ́bẹ̀ tẹ̀mí lọ́kọ́bẹ̀ ti wà fún mi, àti gbogbo tí ṣe ògo àti pátá kọ́bẹ̀ tẹ̀mí lọ́kọ́bẹ̀ ti wà fún mi pátá ní gbogbo ọ̀nà. Àìní orúkọ Jésù tẹ̀ mọ́ ògo àwọn ọ̀rọ̀ gbani ẹ̀tọ́ ẹ̀kọ́ tó tí wọ́n tó lè àgbẹ̀ kó kó sì mọ̀ jílọ̀ fún nínú ayọ̀ àtàbàtà mi ògo yìí ó sì mọ̀ jẹ́ pátá tí gbogbo tó fi jọ́ lọ́rùn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tún nẹ́mìí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Wàá mọ mú ọjọ́ pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lóyún, tí kò ní àkàwé jù tàti wọn nínú ayé mi, nítorí pé kò tó ni mo sì ń tẹnu mọ́. Ọlọ́run, ìwọ tó ń fi fún mi ju béèrè mi lọ, tó ń nẹ́mìí mímọ́ àtàgbára rẹ dá sínú ayé mi tàti wọn lọ, wàá mọ mú ọjọ́ tí gbogbo agbára tó fi jọ́lọ̀ tàti wọn lọ. Ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́, tí kò lóyún, ìtó pọ̀pọ̀pọ̀ ìbùkún, ògo, ọlá, ọrọ̀, wúrà, fàdákà tó rí wàlá, gbogbo àṣeyọrí tí kò lẹ́gbẹ́ tó lógo jùlọ ni Yakobo sì di kíkó fún mi ní àmì tó àìṣe kan lẹ́kọ̀ọ́ tó bẹ̀ jẹ́ kò sí àìgbà èyí tí gbogbo ògo àti yóò túbọ̀ jẹ́ tẹ̀lé gbogbo jẹ́ tẹ̀lé èyí tí ayé mi ó sì mọ̀ fọ́ ní ògo èyí tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn, pàápàá jùlọ gbogbo ohun rere àti ògo tí kò sí àǹfààní fún àwọn èèyàn láti rò nínú èmi, nínú ọ̀ràn mi fún èmi báyìí, kó sì mọ̀ dílò, kó sì mọ̀ dídí pé ṣe fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, èyí ní ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Àyè Ọlọ́run ògo, Ọlọ́run yẹn, ìwọ tó fi fún mi ju gbogbo béèrè mi lọ láti ilẹ̀ wà láti ojú ti pẹ́ wá sí ìdí tó tún tẹ̀síwájú mo fi fún ju béèrè mi lọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní ayé mi ò tó tó, iná ẹ̀mí àti agbára mi kò tó ni mo ṣe ń tẹ́ mo ṣe ń béèrè sí mo. Olúwa, tó ní ẹ̀mí mímọ́ àti agbára aṣọ ayé mi wà á mú ọjọ́ pẹ̀lú agbára tó ká tó lè pẹ̀lú ayé mi jẹ nígbà gbogbo ní ọ̀tún lọ́tún agbótúbọ̀ tó ní ẹ̀mí àti agbára ayé mi wà á mú ọjọ́ pẹ̀lú agbára tó ká tó lè pẹ̀lú ní orúkọ ti Jésù Kristi. Bàbá, ìkórè ayọ̀ ìtọ́ka tó tóbi tó lẹ́gbẹ́ tó dákàwé tó dàbí jọ rẹ̀, ìkórè ayọ̀ tí kò ní, tí kò ṣe ìtàn, tí kò ṣe kàtàn rẹ̀, ìkórè ayọ̀ tó kọ́ kọ́kọ́ ìbùkún, ògo, ọlá, wúrà, fàdákà, ọrọ̀, oore nígbà gbogbo, ìgbéga rẹ̀ àti ìbùkún rẹ̀ ṣẹ láti orí tèmi mọ́ rẹ̀ wá. Bàbá, tó bẹ̀tẹ̀ kò sí ìgbà kọ́ bẹ̀ sí kó fi nípa agbára àṣẹ rẹ̀ ṣẹ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti ìdẹ́ra rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ àti ẹ̀yà kọ́ bẹ̀ sí kó fi nípa agbára àṣẹ rẹ̀ àìtó bẹ̀tẹ̀ kò sí àtìgbà ìjẹ́ pé nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti àtàgbára rẹ̀ èmi ó ti mọ lò wọ́n, èmi ó ti mọ jàfẹ́, èmi ó ti mọ gbádùn wọn sẹ́ tó bẹ́ẹ̀ tẹ̀mí wípé kí ògo tó ẹ̀ríkẹ́ ní òrùlé nínú ọ̀ràn mi, ògo àti ṣeré àti gbígbà àti àṣẹ tẹ̀ríkẹ́ ní òrùlé mi, èyí tí kò fàyè gbẹ́ ẹ̀ríkẹ́ ìlú mi ní tẹ̀mẹ́ àní orúkọ Jésù Kristi. Àyè bẹ́ẹ̀ sí gbàgbé káyọ̀ bẹ́ẹ̀ sí gbàgbé láti mọ̀ lò, àyè bẹ́ẹ̀ sí gbàgbé láti mọ̀ lò, àyè ògo kọ́ bẹ́ẹ̀ sí gbàgbé láti mọ̀ lò, àyè kọ́ bẹ́ẹ̀ sí gbàgbé, àyè gbogbo ògo àti ṣeré kọ́ bẹ́ẹ̀ jẹ́ ti báyìí ní orúkọ bẹ́ẹ̀ sí ló fún báyìí, àyè kí mẹ́ sí wọn lọ báyìí nínú ayọ̀ àtàfàjẹ́ mi gógó láì mú ẹ̀kọ́ dání sẹ́. Bàbá, tó ní ẹ̀mẹ́ta wá láyé mi, àwọn múlẹ̀ mẹ́ta bá jùlọ ayé mi, tó ní ẹ̀mẹ́ta bá jùlọ, àwọn múlẹ̀ mẹ́ta jùlọ ayé mi, ìjẹ́ pé ìkórè àtọ́pọ̀lọpọ̀ àmọ́yé àìdí ọ̀pọ̀lọpọ̀ tó bẹ̀ jáde ayé mọ̀ tí kò fún mi, àyè àmọ́yé gba àwọn ènìyàn náà, gba àwọn ènìyàn náà nínú gbogbo mẹ́rin àgbáyé ayé wọ́n mọ̀ jàǹfà nínú rẹ̀, ayé tí wọ́n sì mọ̀ gba ìpadà rẹ̀, ayé ògo yóò sì mọ̀ pa ayé wọn, ògo yóò sì mọ̀ jẹ́ ti nígbà gbogbo. Bàbá, tún lẹ́ẹ̀mẹ́ta bá tó ayé mi nítorí ògo àti ológo rẹ̀ ti gbá wò. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ tó ń fi fún mi nígbà gbogbo ju béèrè mi lọ lèmi ké pè. Mo ń béèrè fún iná ẹ̀mí mímọ́, mo ń béèrè fún agbára rẹ, mo ń béèrè fún àṣẹ rẹ, mo ń béèrè fún ìrírí rẹ, mo ń béèrè fún májẹ̀mú rẹ, mo ń béèrè fún ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ lọ. Mo wá ń béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀. Olúwa, fi dì mí dé àmúre agbára ọ̀tun, Pátápátá ní gbogbo ọ̀nà tí wọ́n fi dì mí ní àmúre agbára ọ̀tun, tí gbogbo tó fi jọ́ Ọlọ́run ilé tí gbáròyè ní ẹni tọ́wọ́ rẹ̀ kò kúrú láti gbà ní fi dì mí ní àmúre agbára ọ̀tun ní gbogbo ọjọ́ ayé mi, kí n máa jẹ́ ohun àríṣà pátápátá fún àwọn ẹni bẹ́ẹ̀ ní gbogbo àwọn àyàn, àwọn ẹni òkùnkùn, àwọn ẹni bí ni. Ní gbogbo ọjọ́ ayé mi, kí n máa jẹ́ àkìyọlẹ́nu, àkìnira, àkìdínà, àkìtakò, àkìpọ́n lójú, àkìfìṣẹ̀lẹ́yà. Ní gbogbo ọjọ́ ayé mi, kí n máa jẹ́ aláṣeyọrí oríire pátá gbogbo ẹni tí gbogbo ní gbogbo wákàtí ni wọ́n mọ̀ kí kú oríire fún àwọn àṣeyọrí tuntun, àwọn ìgbéga tuntun, àwọn ìbùkún tuntun, àwọn ògo tuntun. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, alágbára jùlọ, tóbi jùlọ, ìwọ elétí gbàròyè, ìwọ tọ́wọ́ rẹ̀ kò fìgbà kan kúrú láti gbà ni, ìwọ tó ń fi fún mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo ju gbogbo ìbéèrè mi lọ, ìwọ lèmi ké pẹ̀lú ẹ̀kan sí ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Mo ń béèrè fún iná ẹ̀mí mímọ́ rẹ̀, mo ń béèrè fún agbára rẹ̀, mo ń béèrè fún àṣẹ rẹ̀, mo ń béèrè fún ìre rẹ̀, mo ń béèrè fún májẹ̀mú rẹ̀, mo ń béèrè fún ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ̀ lọ, mo ń béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi rẹ̀, èyí tí ń ṣètò àti ìràpadà fún gbogbo aráyé rẹ̀. Ìyá ní àpapọ̀ ya fi dì mí ní àmúre agbára rẹ̀ ní ọ̀tun, ní àpapọ̀ ya fi dì mí ní àmúre agbára rẹ̀ ní ọ̀tun, ní àpapọ̀ ya fi dì mí ní àmúre agbára rẹ̀ tó pátápátá ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ní gbogbo ọjọ́ ayé rẹ̀, kí bá jọ wà àríṣà fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ ni, gbogbo àwọn kàní, àwọn ẹni kọ̀ọ̀kan, àwọn ẹni iṣẹ́ bí gbogbo àwọn gbogbo pátá ní ọ̀rọ̀ ìṣàbí nítòsí ni ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọjọ́ ayé mi, kí máa jẹ́ àkìyọ lẹ́nu, àkìnílára, àkìpọ́n lójú, àkìfisẹ̀sẹ̀, àkìfisẹ̀lẹ̀, àkìnílára, àkìgbégbèsẹ̀ mi nípa àkìromiṣẹ́, àkìdébì kan rẹ̀ fún ibi iṣẹ́ ní gbogbo ọjọ́ ayé mi ní orúkọ Jésù Kristi. Kí bá jẹ́ aláṣẹ̀rí àyọ̀ oríire gbogbo ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ gbogbo wákàtí, kí bá jẹ́ àdé ìgbéga ọ̀tún lójoojúmọ́ ọ̀tún lójoojúmọ́ nígbà gbogbo, àní gbogbo ọ̀rọ̀ àì kí bá jẹ́ tí àmọ̀ kíkú oríire ayọ̀ tuntun, ẹ̀tí àmọ̀ yà ayọ̀ ògo tuntun fún ní gbogbo wákàtí, gbogbo ìṣẹ́jú, gbogbo ìgbà, ní gbogbo ìlóore ẹ̀tọ́ pọ̀ ní pàtàkì ní ọ̀tún lójoojúmọ́. Bàbá àìdẹ́mi mímọ́ àti agbára rẹ̀ dà ọ̀yà àdúrà àti àgbà àṣẹ ọ̀rọ̀ rẹ̀, ìrere rẹ̀ àti májẹ̀mú rẹ̀ àti ọ̀rọ̀ tí wọ́n gbà ju gbogbo orúkọ àti Jésù. Ẹ̀yà fi dìmí ní àmì agbára ọ̀tún lórúkọ Jésù. Ẹ̀yà fi dìmí ní àmì agbára ọ̀tún lójoojúmọ́ ní ọ̀tún lórúkọ Jésù. Ẹ̀yà fi dìmí ní àmì agbára ọ̀tún lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi. Ìwọ elétí gbáròyè tó ń fi ń fún mi ní ojoojúmọ́ ju béèrè mi lọ, rántí pé ìwọ náà lọ sọ pé kí n béèrè, ìwọ ó sì fi fún mi. Olúwa, ohun tí mo béèrè ni wípé súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ayérayé o, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ju ìbéèrè mi lọ. Bàbá, jẹ́ kí tó máa rí wọn gbà ṣùtà tẹ̀ wá lọ. Mo mọ̀ béèrè ni o, èè mọ̀ béèrè ni o, mo béèrè dáadáa ni o, èè béèrè dáadáa ni o. Ọlọ́run, jẹ́ kí tó máa rí ìdáhùn sí ìbéèrè mi gbà ju tàtẹ̀ wá lọ nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé, elétí gbàròyè tó ń gbọ́ igbe àtẹ̀mí tó sì fi fún mi jù béèrè mi lọ nígbà gbogbo. Ọlọ́run, nítorí ọ̀rọ̀ rẹ̀ ni rántí èyí tó sọ wípé kí ni ẹ ké pè mí, èmi ó sì dáhùn, èmi ó sì fi gbogbo ìbéèrè ọkàn yín fún mi. Olúwa, àìsúre sínú ayé mi, ayé àìsúre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní orúkọ Jésù, súre sínú ayé mi. Ọlọ́kọ̀ọ́jọ, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Olúwa, gbogbo tí ṣe ìbéèrè ayọ̀ mi, yá bẹ̀rẹ̀ sí fi lé mi lọ́wọ́ àti gbogbo àti òbí Ọlọ́run náà ju bí mo ṣe bá béèrè lọ. Bàbá, yá mọ̀ fi lé mi lọ́wọ́, yá mọ̀ fi fún mi ju béèrè mi lọ, ju tàtẹ̀ wá lọ tó bọ̀ wọ́n fún mi ju béèrè mi lọ. Olúwa, bó tó tẹnu mọ́ àìní ọ̀tún àti pọ̀ mọ́ fi fún mi ju béèrè mi lọ, jẹ́ kí mo rí bá ju béèrè mi lọ. Àìpọ̀ mọ̀ béèrè ni o, èèmọ̀ béèrè ni o, mo béèrè dáadáa ni, èbèrè dáadáa ni o. Olúwa, ìwọ Ọlọ́run eléjì gbárò ṣe o, ìwọ tó ti bọ́ ẹ̀dùn ọkàn gbogbo pátá, yá pọ̀ fi fún mi ju béèrè mi lọ. Yá gbogbo àti tàìfọ́ pọ̀ fi fún mi ju béèrè mi lọ. Àìjẹ́ kí mo rí bá gbogbo béèrè mi lọ. Àwọn tí ṣe ìbéèrè àjẹmọ́ ọkàn mi fún mi ju ọ̀tẹ̀ wá ní orúkọ yà súre sún ayé mi, sọ̀dàgbà sún ayé mi, súre sún ayé mi, sọ̀dàgbà sún ayé mi sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tọ́lọ́run bá súre sínú ayé ènìyàn, tó sọ̀rọ̀ àṣàgbára sínú ayé ènìyàn, gbọ́, ìwọ̀nba ni yóò mọ sáré mọ́, ìwọ̀nba ni yóò mọ pariwo mọ́, ìwọ̀nba ni yóò mọ wojú èèyàn mọ́. Ìdí ni wípé kí ni gbogbo ohun tí ènìyàn nílò yóò mọ tóyàn lọ́wọ́ ní àsìkò tó yẹ àti ní àsìkò tó wọ́. Ìdí ni wípé kí ni kì yóò sí ohun tí jẹ́ ìtìjú àti ẹ̀gàn. Lóòótọ́, àwọn kan mọ kóra wọn jọ láti yẹ̀yẹ́ ènìyàn, láti dojú tì ènìyàn, láti fi ní ṣẹ̀sín, láti fi ní ṣẹlẹ́yà. Ṣùgbọ́n àwọn ènìyàn Wọ́n padà ṣubú sínú èrò wọn àti ìmọ̀ wọn fúnra wọn. Ìtìjú yẹn yóò wà bó wọn débi wípé gan ẹlòmíì gan yóò fẹ́ lè pokùnso fúnra rẹ̀, nítorí pé kí ni ohun tí wọ́n wò pé kò lè ṣe ṣe nìyẹn. Ọlọ́run yóò fi títóbi àti àjùlọ rẹ̀ hàn láti mú kó ṣeé ṣe, kó wá náfààní àti lè ṣe ju ìtò ìfojúsọ́nà lọ, ju tó béèrè. Ọlọ́run máa ń ṣe fún yàn ju tí yàn béèrè lọ ni, kì í ṣe rẹ́gí tí yàn bá béèrè fún yàn. Ẹ máa ṣe ju tí yàn béèrè lọ. Èyí tí tó gbọ́dọ̀ fi ìgbàgbọ́ rẹ àti ìgbẹ́kẹ̀lé rẹ sínú Ọlọ́run nìyẹn. Èyí tó gbọ́dọ̀ sí iyèméjì kankan nínú Ọlọ́run nìyẹn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ìrìn àjò mi tó ti bẹ̀rẹ̀ ní ọ̀tún nínú oṣù karùn-ún yìí o, fún gbogbo ọjọ́ ayé mi sẹ́, bàbá, jẹ́ kí tún máa rí gbà lọ́wọ́ rẹ ju béèrè mi lọ. Jẹ́ kí tún máa rí gbà láti ọ̀run wá, láti orí ìtẹ́ mímọ́ rẹ wá ju béèrè mi lọ. Ní orúkọ ti Jésù Kristi, ẹ̀rí ayọ̀ mi kó tún wá lógo tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá ọmọ ẹ̀mí mímọ́, ìwé ilé ti gbàròyé tó fi fún mi ju béèrè mi lọ. Súre sínú ayé mi tí gbogbo agbára tó fi jọ ní orúkọ ti Jésù Kristi. Sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi tí gbogbo tó fi jọ ní orúkọ Jésù. Ire rẹ ni mò ń béèrè fún sẹ́, ọ̀rọ̀ àṣẹ rẹ ni mò ń béèrè fún ayérayé. Nítorí wípé kéré àyè tí wọ́n bá súre sínú ayé mi, tí wọ́n bá sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, kò sí àyè àdúrà bí ìdíwá bí ìdẹ̀rẹ̀ta kankan fún mi mọ́ sẹ́. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní gbogbo ní orúkọ Jésù Kristi. Ju ti àtẹ̀wá, àìkí túbọ̀ rí gbà lọ́wọ́ rẹ ju àtiwá lọ ní ti gbogbo béèrè mi pátá gbogbo, àìkí túbọ̀ rí gbà látọ̀rí tẹ̀ mímọ́, látọ̀rí mímọ́ rẹ wá ní gbogbo ẹ̀bẹ̀ àti ìbéèrè mi gbogbo ní orúkọ Jésù Kristi. Ayé bá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi látọ̀rí àtẹ̀wá ní orúkọ Jésù Kristi. Èyí lẹ ọkọ rẹ gbogbo akótó sí wọlé àtẹ̀wá lọ. Bàbá mi, àìkí túbọ̀ rí gbogbo ìbẹ̀ àti ìbéèrè mi àti àtiwá lọ, àìjú àtiwá lọ. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi látọ̀rí tẹ̀mí, látọ̀rí mímọ́ rẹ wá ti gbogbo agbára tó fi tọrọ àìkí tó àmọ́ rí gbà àìtútù béèrè gbogbo ìbéèrè mi lọ yóò kó súre sínú ayé mi, látọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, látọ̀rọ̀ agbára sínú ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, gbogbo tí ń ṣílẹ̀kùn ògo, ìgbéga, ire gbogbo kó ṣí fún pápátá, ilẹ̀ gbogbo kó wá mú àsopọ̀ jáde fún pápátá ju ìbéèrè mi lọ, ju ìbéèrè mi lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ire, Ọlọ́run ní bá ìṣẹ̀gbọ́ ayọ̀, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Àdé ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ rẹ lọ. Bàbá ní mo béèrè fún, bá sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, àyà súre sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Olúwa, àyè ju tàti wọn yá kí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà tàti wọn lọ. Gbogbo ilẹ̀kùn ògo, àti gbogbo ilẹ̀kùn gbéga, gbogbo ọ̀run ògo, àti ilẹ̀kùn gbéga, ìṣòro bá gbogbo, àìkọ́ bẹ̀ ṣe fún bàbá ju àti wọn lọ ní orúkọ Jésù Kristi. Ju béèrè mi lọ, yà kó sí fún bàbá ju gbogbo àwọn tó fi jọ́ lọ́run lọ. Àyè ju béèrè mi yà kó sí fún bàbá ju gbogbo béèrè mi lọ. Àyè gbogbo bàbá kó sí fún bàbá mi lọ. Ilẹ̀ kọ́ bẹ̀ sí mú àsìkò jáde fún lọ́pọ̀lọpọ̀ ju gbogbo béèrè mi lọ. Ilẹ̀ kọ́ bẹ̀ sí mú àsìkò jáde fún gbogbo béèrè mi lọ. Bàbá, àti gbogbo agbára tó fi jẹ́ lọ́run ni, àti gbogbo agbára tó fi jẹ́ èmi ni, gbogbo agbára tó fi jẹ́ àyè mi ni, ilé tí gbárùn ìbéèrè mi ó sì fún ọ ju béèrè lọ. Bàbá, ní orúkọ Jésù, kí bẹ̀rẹ̀ sí gbọ́ rẹ̀ ṣoore ní gbogbo ọ̀nà. Ní àyè tó àìsàn pàdé àpọ̀ṣẹ̀, àyè tó bẹ̀ ju béèrè mi lọ, kí bẹ̀rẹ̀ sí ní ṣoore, àyè kí bẹ̀rẹ̀ sí ní gbà, kí bẹ̀rẹ̀ sí pọ̀ dòrò. Gbogbo àwọn ilẹ̀kùn, gbogbo ilẹ̀kùn, kọ́ bẹ̀ sí ṣe fún mi. Ilẹ̀kùn kọ́ bẹ̀ sí mú àsìkò tó ká tó lògò jẹ́ fún mi. Bàbá, súre sínú ayé mi, látọ̀ àgbà sínú ayé mi, bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi. Ọlọ́run, sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi. Gbọ́ dáadáa. Ọlọ́run, súre sínú ayé mi. Ọlọ́run, sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi. Ìyẹn Ọlọ́run elétí gbáròyé tí fi ń fún mi ju béèrè mi lọ. Ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi. Mo bẹ̀rẹ̀ sí ní fọhùn nínú ògo ju ìbéèrè mi lọ. Mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo ju ìbéèrè mi lọ. Mo bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo ju ìbéèrè mi lọ. Mo bẹ̀rẹ̀ sí rógòlò èyí tí ẹnikẹ́ni ò rí lò nínú ìran mi ju ìbéèrè mi lọ. Nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura pẹ̀lú agbára Ọlọ́run alààyè. Mo bẹ̀rẹ̀ sí jẹ́ aláṣeyọrí tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n nínú ní gbogbo ọ̀nà ju ìbéèrè mi lọ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run súre sínú ayé mi, Ọlọ́run sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi, Ọlọ́run elétí gbárùn ṣe èyí tó gbọ́ tèmi nígbà gbogbo tó sì fi fún mi ju gbogbo béèrè mi lọ. Ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi, èrè àti àṣẹ fìdí múlẹ̀ nínú ayé mi ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Nínú ògo tó ga tí ọ̀rẹ́gbẹ́ tó lójú wọn, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò àìjú béèrè mi lọ. Nínú ògo tó ga tí ọ̀rẹ́gbẹ́ tó lójú wọn, mo bẹ̀rẹ̀ sí ní ṣeré àìjú béèrè mi lọ. Nínú ògo tó ga tí ọ̀rẹ́gbẹ́ tó lójú wọn, àní mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ ju béèrè mi lọ. Nínú ògo tó ga tí ọ̀rẹ́gbẹ́ tó lójú wọn, mo bẹ̀rẹ̀ sí ní sí ẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní lékèsà àìjú béèrè mi lọ. Nínú ògo tó ga tí ọ̀rẹ́gbẹ́ tó lójú wọn, èrè nípa gbogbo ọbẹ̀ sí wá sí mo ṣe fún mi àìjú béèrè mi lọ. Nínú ògo tó ga tí ọ̀rẹ́gbẹ́ tó lójú wọn, ní orúkọ Jésù Kristi, gbogbo oyún rere mi pápátá ó bẹ̀rẹ̀ sí ní bí fún mi nípa agbára àtàṣe lọ́wọ́ àlàyé láì múra kẹrẹ. Nínú ògo tó ga tí ọ̀rẹ́gbẹ́ tó lójú wọn, ní orúkọ Jésù Kristi, mo bẹ̀rẹ̀ sí ní jẹ́ orí tẹ́ ikọ́ tó ń gbilẹ̀, tó gbòòrò, tó tayọ, tó sì lékè sáré ojoojúmọ́. Nínú ògo tó ga tí ọ̀rẹ́gbẹ́ tó lójú wọn, ní orúkọ Jésù Kristi, àní gbogbo rere ayọ̀ àìtọ́kọ̀ mi gbogbo fún ni, àní mo bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà àìláyọ̀dọ̀ pọ̀lọpọ̀ ju ìbéèrè mi lọ ní orúkọ Jésù Kristi. Àní nínú ògo tó ga tí ọ̀rẹ́gbẹ́ tó lójú wọn ní orúkọ ti Jésù Kristi, ìrànlọ́wọ́ láti gun mẹ́rin àgbẹ̀rẹ̀ ajá tó rí tẹ̀mí mọ́ wa, àní mo bẹ̀rẹ̀ sí ní rí gbà nípa agbára àti àṣẹ àti ìrí Ọlọ́run ayọ̀ ní orúkọ ti Jésù Kristi. Àní nínú ògo tó ga tí ọ̀rẹ́gbẹ́ tó lójú wọn tó rà mí tó dá tó dá tó dá lónìí ní orúkọ Jésù, ògo tẹ́lẹ̀kẹ́ ní orí òdòdó rẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní rí lò nípa agbára àti àṣẹ Ọlọ́run àti ìbéèrè mi lọ nínú ògo tó ga ní orúkọ ti Jésù Kristi. Orere tẹ́lẹ̀ kẹ́ ló ṣe nínú àmì sẹ́ àyọ̀ bẹ̀rẹ̀ sí ti rọ̀ fẹ́mi láti mọ̀ ṣe nípa agbára àṣẹ lọ́wọ́ ara yẹn nínú ayọ̀, nínú àlàáfíà, nínú ẹ̀mí gígùn, nínú ìtura, pẹ̀lú agbára àti àṣẹ àti lọ́wọ́ nínú ògo tó ga jùlọ ní orúkọ ti Jésù rẹ̀ sẹ́. Ayé mi ò tó gba ẹ̀kọ́ àti ní àṣọṣe àti àtìkọjá àgẹ̀mọ́ àti tó nípa agbára àti òrùka àti àṣẹ pẹ̀lú agbára àti ìgbẹ́ inú ìyè èrò Ọlọ́run ara yẹn ju bẹ́ẹ̀ mi lọ ní orúkọ Jésù Kristi nínú ògo tó ga jùlọ. Ògo sì lè ṣe tó lọ pátá nígbà gbogbo gbogbo ayé mi jòjò lọ. Ẹ̀rí ayọ̀ mi nínú ògo tó ga jùlọ, ó bẹ̀rẹ̀ sí ní gbòòrò, ó bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ọ̀tún lójoojúmọ́. Mo di ẹni aláṣeyọrí lórí gbogbo ètí gbogbo ẹ̀ bẹ́ẹ̀ sì ní yọ̀ fún nípa agbára àti àṣẹ òjò béèrè mi lọ ní orúkọ ti Jésù Kristi. Ògo yìí sì jẹ́ tọ́lá pátá nípa agbára àti àṣẹ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yà áńgẹ́lì ní í ṣe àyọ̀ oníròyìn ayọ̀ mi. Oṣù karùn-ún tún ni o. Ọ̀yá, ju béèrè mi lọ, ẹbẹ̀ sí tíṣà mi fún mi, ẹbẹ̀ sí kò gbogbo tí í ṣe ayọ̀ mi lé mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ìrìn àjò oṣù karùn-ún láti bẹ̀rẹ̀ yóò bẹ̀rẹ̀ láti oṣù karùn-ún lọ ní orúkọ Jésù Kristi. Ju béèrè mi lọ pẹ̀lú agbára Ọlọ́run alààyè èyí tí ń gbàdúrà àti ẹ̀bẹ̀ gbogbo tó sì fi ń fún mi ju béèrè mi lọ. Ẹ̀yà ẹ̀bẹ̀ sí kàmí láti mọ̀ tí a mi fún mi ju béèrè mi lọ. Ẹ̀bẹ̀ kàmí láti mọ̀ tí a mi fún mi ju béèrè mi lọ. Àti ẹ̀bẹ̀ kàmí láti mọ̀ tí a mi fún mi ju fojú àti fojú mi lọ. Gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ mi ní gbogbo tó wà, àti ẹ̀bẹ̀ sí àbẹ̀kọ́ ẹ̀bẹ̀ sí gbàdúrà fún mi ní orúkọ Jésù. Àyè ju béèrè mi lọ, ju fojú mi lọ, àyè ju ìrètí mi lọ ní orúkọ Jésù Kristi pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Rí àdébẹ̀ tí láti gbogbo tẹ̀tọ́ àti gbìmọ̀ ẹ̀bẹ̀ tí gbàdúrà fún mi ní orúkọ Jésù Kristi. Dàbẹ̀ kúrò ní orúkọ Jésù. Ayé mi wá tó àmọ́ fún ní ògo àyè ju béèrè mi àti fojú àti ìrètí mi lọ ní orúkọ gbogbo ẹ̀yà ń kẹ́lò sẹ́nu ọ̀rọ̀ mi. Àṣẹ ni òkè sábà ẹ̀bẹ̀ kí láti mọ̀ sí àmì fún mi nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè ní orúkọ Jésù ju béèrè mi lọ. Bẹ́ẹ̀ ni kó sì rògbò sì jẹ́ sọ́nà wá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run létí gbáròyè, ó gbọ́ tèmi, ó sì fi fún mi ju béèrè mi lọ. Èmi ò ṣe dábì, èmi ò ṣe túlẹ̀, èmi ò ṣe ní, èmi ò ṣe gbógun tì, èmi ò ṣe yọ lẹ́nu mọ́. Gbogbo ẹni tẹ́ bá pera ní ayọ̀lẹ́nu agbógun tì ní ayọ̀ anílára afogunjà ni. Èmi ò fẹ́ mẹ́ni tẹ́ ṣe. Nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi, Ọlọ́run sì jólóòtọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ̀. Gbogbo yín pátápátá, ẹ bẹ̀ sí mọ̀ ìjẹ́ náà mú irú. Ẹ bẹ̀ sí ní parun nípa ìmọ̀ àti ìtara yín. Ẹ bẹ̀ sí jì sínú ọ̀fìn tẹ̀yìn fọwọ́ ara yín gbé kalẹ̀. Kẹ́ sì ṣègbè láíláí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Àyí gbogbo ẹ̀yin tẹ́ pé ẹni ìka ẹni ẹni bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin ní ayọ̀ lẹ́nu rẹ̀. Ìjọ pé Ọlọ́run ilé ti gbá ròṣì, ó ń gbọ́ tèmi, ó sì fi fún mi ju ìbéèrè mi lọ nígbà gbogbo. Ọ̀yọ́ ó ti dá mi láre àní nípa tèmi, èmi ò sì lẹ́yìn tẹ́lẹ̀kẹ́ lè mọ yọrọ àbí ní àbí gbógun tàbí dènà lọ́mọ. Ìdí mo ṣe pàṣẹ tí mo pàṣẹ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Gbogbo yín pátápátá àti ẹ̀yin àtẹgbẹ́ àtìlẹ́ àtúnṣe àti gbogbo ìjọba gbogbo pátá, ya ẹ̀rọ dànù, ẹ ṣubú dànù, ẹ gbẹ dànù. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣubú Nípa ìmọ̀ àti ìtara yẹn, gbogbo òfin tẹ́ gbé kalẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí jùsọ̀ nípa agbára yẹn, nípa ìmọ̀ àti ìtara ilé àti ọ̀nà nípa gbogbo ní orúkọ Jésù. Ẹni ó kò kẹjẹ kọ̀ọ̀kan mi àti ẹbẹ̀ sí ní irun dànù, ẹbẹ̀ sí ṣòbí dànù, ẹbẹ̀ sí ṣòbí dànù nípa ìmọ̀ àti ìtara yẹn, nínú ìfẹ́, nínú gbogbo àwọn ìmọ̀ ibi yín, àìní gbogbo àwọn òfin tẹ́ ti gbé kalẹ̀, tẹ́ ti gbé kalẹ̀, ẹbẹ̀ sí jùsọ̀ nípa tó pé èyí ni àìtó tàbí ọ̀rọ̀ àwọn alààyè èmi ò sí lẹ́tìrẹ́ mọ́ mímọ́ ìtọ́ pé àìní Ọlọ́run olùdáhùn sí ìbéèrè gbogbo ló ti fi fún mi ju ìbéèrè mi lọ. Ó ń gbọ́ tèmi, ó sì tún gbọ́ tèmi, àyè ó sì máa fi di dáhùn béèrè mi fún mi ju ìbéèrè mi lọ. Bẹ́ẹ̀ ni ní orúkọ Jésù Kristi mo ṣe pàṣẹ, ọ̀yá ẹni yóò kó ẹ̀jẹ̀ gbogbo yóò kó ìwà àní ẹbẹ̀rẹ̀ sí ní dànù, ẹbẹ̀rẹ̀ sí gbé dànù, ẹbẹ̀rẹ̀ sí gbé dànù. Ikú ó lé ikú lẹ́yìn àti ẹtì gbogbo agbára ìjọba tí àtúndẹ̀ máa gbogbo gbogbo ẹ̀jẹ̀ pẹ́ ní ìka ìní ayélujára ní àfọ̀gbọ́jà ni tẹ̀sán pé ẹ̀ṣin tàjà oníbo ṣe bàbá bẹ́ẹ̀ ni orúkọ ìbá tí gbogbo ògo jẹ́ tọ́lọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìjọba rẹ Ọlọ́run ni à ń béèrè fún ju gbogbo àwọn oṣù tó ti kọjá lọ. Wàá túbọ̀ sọ ìjọba rẹ kalẹ̀, agbára rẹ, àṣẹ rẹ, ìdé ìmọ̀ rẹ, títóbi rẹ wà láyé, wàá túbọ̀ fi hàn ju bó ṣe fi hàn lọ. Jẹ́ kó ògo kó túbọ̀ bọ̀ jẹ́ tirẹ̀ bó jẹ́ tirẹ̀ lọ ní àárín wa, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, nínú ìbéèrè ẹnìkọ̀ọ̀kan wa, nínú iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, nínú ọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa. Ìyẹn àtàwátàwà níbí ni o, àtàwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá ni bàbá, wàá túbọ̀ sọ àṣẹ àtagbára tí ẹ̀mọ́ kalẹ̀, láti mọ fi títóbi ẹ̀ ti wà láyé rẹ̀ bó ṣe jẹ́ kó ògo kó túbọ̀ jẹ́ tirẹ̀ bó jẹ́ tirẹ̀ lọ. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, ìwọ Ọlọ́run alágbára, ìwọ Ọlọ́run àtóbi jù, lẹ́yìn kò sí lágbára kankan níbi kankan mọ́. Iná ẹ̀mí mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìjọba rẹ làwa ń béèrè fún ju gbogbo àwọn oṣù tó ti kọjá lọ. Bàbá wa túbọ̀ sọ̀kalẹ̀ títóbi agbára ìwà láyé wa túbọ̀ fi hàn àti gbogbo àwọn oṣù tó ti kọjá lọ. Wa ti bá ọmọ jẹ́rìí wà láyé bó ṣe jẹ́rìí wà láyé rẹ lọ ní orúkọ Jésù Kristi. Ayé ẹni kọ̀ọ̀kan àkótó gba ìyá lọ ju àti wá lọ àìnípa agbára àti àṣẹ bẹ̀rẹ̀ láti ní oṣù kan lóṣù àti wá lọ sí mímọ́ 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 jùlọ àìjú gbogbo àwọn oṣù àti lò kọjá, gbogbo àwọn oṣù kọjá lọ. Bàbá wa túbọ̀ sọ ìdí ìmọ̀ àtàkàrẹ̀ ní ọ̀tún, wa túbọ̀ fi tóbi rẹ̀ hàn ní ọ̀tún nínú àdúrà, àdúrà ẹ̀bẹ̀, nínú orin, nínú gbogbo tábà ṣe. Olúwa, àtàwátàwà níbí ni o, àtiwá tí wọ́n gbọ́ àti wọ́n wò wá ní ayé ẹnì kọ̀ọ̀kan tó bọ̀ gba ìyanu ẹ̀ tó lògo tó ga ju bó ṣe gbà lọ. Àyíkó tó bọ̀ kún fún ògo àyè bó ṣe kún fún ògo lọ, àyíkó tó bọ̀ kún fún ìtọ́ ìbò tó lọ, èyí tá ẹnì kọ̀ọ̀kan tó bọ̀ gba ìyanu àyè bó ṣe gbà lọ, ògo ìkó tó bọ̀ jẹ́ tirẹ̀ bó jẹ́ tirẹ̀ lọ. Bàbá àyíṣú ètò ẹ̀kan láti sọ̀rọ̀ àgbà ẹ̀kan kan, ògo ìkó sì mọ̀ jẹ́ tirẹ̀. Òṣìṣẹ́ bàbá tó kún ọ̀gbàdùn ògo òyìn láti pẹ́ ní fún. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, nítorí pé gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ àti àṣẹ rẹ, ìwọ tó ti fi gbogbo béèrè mi fún mi ju béèrè mi lọ. Ìwọ ń ṣàṣepẹ̀ ní òtútù ṣe, ó tún máa ṣàṣepẹ̀ níwájú ayé mi ju àti máa lọ. Bẹ́ẹ̀ ni ayé mi ò tún mọ̀ dààmú àti kòkòrò ìtumọ̀ láì àti nítorí pé ju béèrè mi lọ ìwọ ń ṣe fún mi, ìwọ sì tún máa ṣe fún mi ní ọ̀tún lọ́tún lójoojúmọ́ lọ. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo kí ọ, mo yìn ọ́, mo gbé ọ̀gá, mo fọpá tó fọgbọ́n, mo sọ wípé o ṣe. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo òyì ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayé rẹ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn mi fún àṣìgbà tó tún ṣe ní ayé mi ní ọ̀tun, àti fún rere gbogbo tó tún bẹ̀rẹ̀ ṣe ní ayé mi ní ọ̀tun, pẹ̀lú gbogbo agbára tó fi jọ́nà létí gbáròyè tó ti fi fún mi ju gbogbo béèrè mi lójoojúmọ́. Mo sọ wípé o ṣe, ìjọba pé ayé mi ò tún mọ̀ dààmú àti kòkòrò àti ní àti oṣù àti àtìpọ̀jùmọ́. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ìṣẹ́ òjò pẹ̀lú ìjọba pé ju béèrè mi lọ wọ́n ti bẹ̀rẹ̀ sí fi fún mi, ju béèrè mi lọ wọ́n ti bẹ̀rẹ̀ sí fi lé mi lọ́wọ́, àti béèrè mi lọ wọ́n ti bẹ̀rẹ̀ ṣe mí lógo. Bẹ́ẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ gbé mi adé gbogbo ọ̀nà ẹ̀rí ayọ̀ mi wọ́n ti mú kó tó bọ̀ wọ́n tẹ̀ wọ́n tó bọ̀ pọ̀ sí ju àti wá lọ ju béèrè mi lọ. Ògo ni forúkọ rẹ. Ẹ̀mí àwọn wọlé àgbọ̀n pẹ́ ìjọba pẹ̀lú agbára àti àṣẹ ju béèrè mi lọ, ilẹ̀ ọbẹ̀ sì mú àsùnkàn jáde wá fún mi, ọ̀run ògo, ọ̀run bùkún oṣù pátá, gbogbo ilẹ̀ gbogbo ìgbà oṣù pátá ju béèrè mi lọ nípa agbára àti àṣẹ àti òrọ̀fẹ́ rẹ ni ti gbogbo agbára tó fi jọ́ lọ ilé ti gbárò yé ni àti tó sì fi fún ju béèrè lọ. Bàbá ọmọ ṣe ológojì ọmọ ṣe àtúbí ọmọ ṣe títí lè bí ọmọ tí mo gbórúkọ rẹ ga. Ògo, ògo, ògo ní láti pẹ́ ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó ń gbàdúrà, ó ń gbọ́ tèmi o, ìgbàgbọ́ ni mo fi mọ̀ pó ti gbọ́ tèmi o. Ó ń gbàdúrà, ó ń gbọ́ tèmi o, ìgbàgbọ́ ni mo fi mọ̀ pó ti gbọ́ tèmi o. Ó ti gbọ́ tèmi, ó ti gbọ́ tiẹ̀, ó ti gbọ́ tẹnì kọ̀ọ̀kan wa. Gbàgbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, ju ìbéèrè mi, ju ìbéèrè rẹ, yóò fi ti kálukú fún ẹnì kọ̀ọ̀kan rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Fún ìdí èyí, mo sì dá gbogbo ògo padà ìyẹn sọ́dọ̀ Ọlọ́run, ẹni tó ṣe kiri tó ń fi fún ẹnì kọ̀ọ̀kan wa ju ìbéèrè wa lọ.
Tó tún fi fún ẹnìkọ̀ọ̀kan wa ju béèrè wa lọ, tí ó tún mọ́ fi fún ẹnìkọ̀ọ̀kan wa ju béèrè wa lọ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, lóòrèlóòrè. Ìjẹ́ pé ayé ẹnìkọ̀ọ̀kan wa yóò túbọ̀ mọ̀ kún fún èrè rere tó ga tó lógo jọjú tàtẹ̀yìnwá lọ. Ògo sì mọ̀ jẹ́ tọ́lọ́run láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí wa kú oríire fún títí ìrìn àjò oṣù karùn-ún, nítorí pé nínú ìrìn àjò oṣù karùn-ún yìí, Ọlọ́run nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ yóò túbọ̀ mọ́ gbé ayé kọ̀ọ̀kan wa ga bó ṣe gbé ga, yóò túbọ̀ ṣe wá lógo bó ṣe wá lógo, yóò sì mọ́ bùkún bó ṣe, yóò sì mọ́ kọ́nà rí kó túbọ̀ ṣe fẹ́ nìkan bó ṣe lọ. Ṣùgbọ́n kan tá èmi àti ẹ nílò òun náà ni pé kí ni? Ká gbàgbọ́, ká gbẹ́kẹ̀lé, ká sì mọ jí lóòótọ́ àtòdodo níwájú, ká sì mọ gbé nínú ìfẹ́ rẹ̀. Ọba tán. Kò sí ìdádúró àbí ìdíwọ́ kankan fẹ́ni kankan wa mọ́ láti mọ ṣe rere. So gbé nínú ìfẹ́ Ọlọ́run, mọ́ ṣe gbogbo nínú ìfẹ́ Ọlọ́run, gbàgbọ́, gbẹ́kẹ̀lé láyé, kò ní dójú tì ọ́, kò dojú tì mí rí, kò lè dójú tì ọ́. Wo ẹ̀yin ṣèyàn, ẹ̀yin máa ń rẹ́rìn, èmi rẹ́rìn. So tó bá fi mú tẹ̀yin, ẹ̀yin tẹ̀ bá máa ń rẹ́rìn, èmi tẹ̀mí rẹ́rìn, tó bá fi mú, tó bá fi ń gbọ́ tèmi, tó sì ń ṣe fún mi ju béèrè mi lọ. Ṣé ẹ̀yin tẹ̀ wá lẹ́yìn tẹ̀ máa ń rẹ́rìn, tẹ̀ tún lọ́yà? Wo èmi ò lọ́yàyà kankan. Gbogbo àlójú mi máa ń le kokokokoko bíi sọ́jà. Nítorí kì í ṣe bíi tèmi náà, èyí tí àwọn yẹn ti fojú mi rí nínú ayé lọ sọ bí tẹ́tẹ́ kínni tójú rẹ̀ náà le kokoko bẹ́ẹ̀ tí lọ jagun lójoojúmọ́. Nítorí pé kíni, Yorùbá ti parí ọ̀rọ̀, wọ́n ní ẹni tẹ́jọ́ bá bùjẹ, tó bá rí kòló yóò mèrè. So tọ́lọ̀ bá wá lè ṣe tèmi pẹ̀lú bí mo ṣe máa ń lejú gbogbo wa, pẹ̀lú bí mo ṣe máa ń kára gbogbo gbà, pẹ̀lú ìwà búburú ọwọ́ mi, ìwọ tó wá níwà rere ńkọ́? Ìwọ tó mọ tó lọ́yà tó mọ ń lé tó mọ ń yọ̀ mọ́ gbogbo èèyàn ńkọ́? Mélòó mélòó ni Ọlọ́run ti dáhùn sí ìbéèrè rẹ̀ tí ó sì fọ́ ju ìbéèrè lọ. So mọ́ gbé nínú ìfẹ́ rẹ̀, mọ́ rí nínú ìfẹ́ rẹ̀, fọkàn balẹ̀. Wo tó bá béèrè tí ó bá ti tì ọ́ lọ́wọ́, Ọlọ́run ò, kì í ṣe pé Ọlọ́run ò gbọ́ o, kì í ṣe pé Ọlọ́run ò fẹ́ ṣe o, ṣùgbọ́n torí pé àkókò kan ló gbọ́dọ̀ pé, àwọn kankan kan ló gbọ́dọ̀ ní ìyànjú tọ́lọ́run ṣiṣẹ́ lé lórí kó ló pé yọ̀ tì ọ́ lọ́wọ́. Títí ẹni pé gbàgbọ́, gbẹ́kẹ̀lé, má ṣe ṣiyèméjì, má gbé nínú ìfẹ́ rẹ̀, ọba tán. Òmíràn tó dàbí ẹ tó ṣe pàtàkì, ìjọba ọ̀run. Má sì jẹ́ kóhunkóhun kan kó mú ọ kùnà ìjọba ọ̀run. Gbọ́, kò sí ohun tá lè dà láyé, kò sí ohun tá lè jẹ́ láyé, kò sí ohun tá lè ní láyé, kò sí ipò tá lè ní láyé. Ìjọkọjọkan, ìjọkọjọkan, mò ń tẹnumọ́, ìjọ kan ní ìjọkọjọkan tá a pè ní ọjọ́ kan, tá a mọ̀ sọ pé ní ìjọ kan nígbà kan tí gbogbo ẹ̀ tí ò ní wúlò fún ọ, tó ní wúlò fún mi mọ́, tí kálukú dà tọwọ́ rẹ̀ lẹ̀. Nígbà tó bá da gbogbo ẹ̀ lẹ̀ tí ò wúlò fún ọ, tí ò wúlò fún èmi mọ́, èyí tí kò ní ṣe gbà sọ̀nà wa, tí kò ní bọ́ mọ́ wa lọ, tá ní dàlẹ́ làláì, òun náà níjọba ọ̀run. So má jẹ́ kóhunkóhun kan kó mú ọ kùnà ìjọba Ọlọ́run. Ìlépa ògo rẹ, má jẹ́ kó mú ọ kùnà ìjọba Ọlọ́run. O ti rí ògo rẹ gbà, àbí ògo rẹ ti ń tẹ̀ ọ́ lọ́wọ́, o ti ń ṣeré, o ti ń tayọ, má jẹ́ kó mú ọ kùnà ìjọba Ọlọ́run. Yẹn ni pé kí ni? Má jẹ́ kóhunkóhun kan kó mú ọ kúrò nínú ìfẹ́ Ọlọ́run àti àṣẹ Ọlọ́run. Gbogbo tó bá ń ṣe, má kíyèsí, má rí pé o sì wà nínú ìfẹ́ àti àṣẹ Ọlọ́run. Má kíyèsí pé o sì wà lójú ọ̀nà tọ́lọ́. Má kíyèsí pé o sì wà nínú ìlànà tọ́lọ́. Má kíyèsí pé o sì wà nínú ohun tí ibi tọ́lọ́run fi ọ́ sí. Má kíyèsí pé ibi tọ́lọ́run ní kó jókòó sí, ibẹ̀ ló sì jókòó sí, o ò kúrò níbẹ̀. Má kíyèsí nígbà gbogbo. Má wò ó pé ti bó orí ìjókòó lọ wà, o ò kúrò lójú kan náà. Gbọ́, tó bá kíyèsí ara, Sátánì lè gbé ọ kúrò lórí níbi tọ́lọ́run ní kó jókòó sí ẹ, tí ó gbé lọ sí ibòmíì, tí wọ́n mọ̀ wò wípé ibi tọ́lọ́run fi ọ́ sí ló sì wà. So tá a máa sọ pé máa kíyèsí ara, kì í ṣe pé bóyá ìwọ gangan fún ara rẹ lọ́mọ̀mọ́ lọ ṣe kíni, lọ́mọ̀mọ́ kúrò níbi tó jókòó sí. Sátánì lè pààrọ̀ àyè tí ọ̀gá onímọ̀ pé Sátánì ti pààrọ̀, ó ti gbé ọ kúrò níbi tọ́lọ́run fi ọ́ sí. Òfin ni máa kíyèsí ara lójoojúmọ́, máa yẹ̀wò, nítorí pé ibi tọ́lọ́run fi ọ́ sí yẹn, tó bá kíyèsí gbogbo ẹ̀, ó nípọn dáadáa, èyí tó fi jókòó yẹn ó dúore. Ṣùgbọ́n tó bá ti rí pé nǹkan yẹn bá ti mì, tó bá ti fẹ̀kẹ̀fẹ̀kẹ̀, tètè wádìí kí ni ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó ṣe pé bóyá Sátánì ti pààrọ̀ àyè, ó ṣe pé Sátánì ti pààrọ̀ àga tí wọ́n mọ̀, àga tọ́lọ́run fẹ́ jókòó lórí rẹ̀ kò lè mì láéláé títí tí Jésù èdè, kò sì lè kán, kò sì lè gbó. Tó bá ti tàgẹ́ bá ti ń mì tí ṣe bákan bákan, tètè fura, ké pe Ọlọ́run, wá ojú rere rẹ̀. Ọlọ́run, ìjọba ọ̀rọ̀ gbọ́dọ̀ tó mọ́ mi lọ́wọ́, kí ló mú àga yìí tí ń mì? Tètè wá bá mi wádìí rẹ̀, kí ni ìgbésẹ̀ tí mo gbọ́dọ̀ gbé? Wá tọ́ mi. Ọlọ́run tọ́, Ọlọ́run wá nǹkan ṣe sí i, yóò sì ṣàtúnṣe, yóò sì padà mọ́ padà bọ̀ sípò. Mo gbàdúrà pé àti ẹ̀yin àti èmi ní orúkọ ti Jésù Kristi, bó ti wù ká lọ́lá, ká lọ́rọ̀, ká ní gbogbo tó, irú làkọjá yóò ká lè mọ làkọjá, gbogbo ọ̀nà kọ́nà tí Sátánì lè gbà, ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mẹ́nì kankan wa lọ́wọ́. Káàbọ̀ ọmọdé rere yóò jẹ́ pé ẹnì kankan wa. Nígbà tí Jésù bá padà dé, Pẹ̀lú ayọ̀ àtàlàfíà, pẹ̀lú ìdáláre pípé láìsí àtakò kan lájọba gòkè. Ògo yóò sì jẹ́ tọ́lọ́run pátápátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Ọlọ́run elétí gbáròyè ló fi fún mi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Kò lè bọ́ mọ́ mi lọ́wọ́ mọ́ láéláé nítorí pé Ọlọ́run elétí gbáròyè tí fi fún mi ju ìbéèrè mi ló fi fún mi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́ o. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé, nítorí pé Ọlọ́run tó fi ń fún mi ju ìbéèrè mi lọ, yóò sì mọ fi fún mi láì àti láyà ní ọ̀tún ní ọ̀tún ju ìbéèrè mi lọ, ní ọ̀tún ní ọ̀tún sí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìyẹn àwa táwa nígbà tí wọ́n ti ń bọ̀ tí wọ́n wà ní orúkọ ti Jésù Kristi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ní orúkọ Jésù, Ọmọ, gba ọpẹ́ àti ìyìn. Ní orúkọ Jésù, Ẹ̀mí, gba ọpẹ́ àti ìyìn. Ayé rẹ gbogbo ògo àti ọlá ní forúkọ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Títí làwọn mọ yìn ọ́, láwọn gbórúkọ rẹ ga, ògo yóò sì máa jẹ́ tirẹ̀ títí àìnípẹ̀kun ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàtìpẹ́lú ayé wa, ó gbé wa ga gidi gan. Láyé àti láéláé a kò ní wálẹ̀. Nígbà gbogbo ju ìbéèrè ẹnìkọ̀ọ̀kan wa lọ, kálukú mọ̀ rí tiẹ̀ gbà látọ̀dọ̀ Ọlọ́run wa, látòrí tẹ̀mí mọ́ wa. Ilẹ̀ àìjú ìbéèrè ẹnìkọ̀ọ̀kan wa yóò mọ̀ mú àsùnwọ̀n jáde wá fún ẹnìkọ̀ọ̀kan wa. Àìnípasẹ̀ àtagbára Ọlọ́run wa láàyè ju ìbéèrè ẹnìkọ̀ọ̀kan wa, àní àwọn ọ̀run wọ́n mọ̀ rọ̀ bùkún fẹ́ ẹnìkọ̀ọ̀kan wa sí ẹ. Nípa agbára àti àṣẹ Ọlọ́run wa láàyè ju ìbéèrè ẹnìkọ̀ọ̀kan wa láti ibi gbogbo wa, gúúsù, àríwá, ìlà oòrùn, wọ́n mọ̀ kó rẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa fún. Àìjú ìbéèrè ẹnìkọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi, láti pa agbára àti àṣẹ láti orí tẹ̀mí Ọlọ́run wa, ògo tẹ́nikẹ́ni orí ọ̀nà ànífà ìwọ̀n bẹ̀rẹ̀ sí ìdílé òfin àjù ìbéèrè wa lọ. Bẹ́ẹ̀ ni gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìgbéga Ọlọ́run alààyè àti ìrànlọ́wọ́ Ọlọ́run àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè àti ọwọ́ agbára Ọlọ́run alààyè láti má lè ṣèjọba ọ̀run, Ọlọ́run ó fi oore ọ̀fẹ́ rẹ̀, ó fi yọ̀ǹda fún pátápátá. Ògo sì jẹ́ tọlọ́run láyé àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.